Àjànàkú yarí mọ́ mi lọ́wọ́, a kì í ṣe ẹrù akátá. Mo ti gòkè, mo ti sọ yé ojú mi tó dá ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo bá sí. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á.
Ó ṣàmúrọ̀rọ̀ abẹ́ ìdí ṣe burú, ojú mi sọnù, mo rí mú e. Mo ṣẹ́gun ọmú, mo ṣẹ́ tìbàdí, mi ò ṣẹ́gun òbò. Ó farun ẹpọ̀n mi bí mo ti ń dà wẹ́rẹ́, sílífà wọlé dé.
Ni mo ṣe rí i pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kàn sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi á.
Táíwò Àtọ̀dá, Chelsea, Chelsea,
Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé.
happy new month all.
Òjòróró omi ìdọ̀ funfun omi ẹ̀pọ̀ wọ́n ti gba fẹ́rẹ́ kọjá. Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu ó ti ṣeun yìí ó ṣe. Dákun sílífà Ádámù méjọ bàbá mi tó jèso ọ̀pọ̀tọ́. Mistake adó ti tì ní sílífà dákúndábọ̀ fi èdè nù. Ṣé ni mi ò mọ̀ pé abẹ́ ọ̀rẹ́ rẹ ni mo dá sí?
Thank you.
Ìdí ọ̀rẹ́ rẹ ni mo fi hàn. Bèbí ọ̀rẹ́ rẹ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo kàn sí. Ìdí ọ̀rẹ́ rẹ ni mo fi sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ ni mo fi hàn. Bèbí ọ̀rẹ́ rẹ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ ni mo kàn sí.
Thank you, Táíwò. Ẹ má bínú. Akọ́dá ayé o, ìbàrẹ̀ ni mo ṣe, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá ìdọ̀, ìbàrẹ̀ ni mo ṣe. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, òòṣà òkè, ẹjọ́ ojú mi ṣe. Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. It's gonna be a quick one. Táíwò, a máa wà lórí TikTok lálẹ́. Orí TikTok gangan la máa ti sọ̀rọ̀ ganu sóko ganu sóbò yẹn ní alẹ́. And mo ní voice note tí mo fẹ́ play lórí TikTok tá a máa debate lé lórí, kò ń ṣe lórí, kò ń ṣe orí bíbáyìí rárá. Ní tí mo fẹ́ sọ ní bíbáyìí, mo sọ fún ẹ̀yin kan tẹ́ ẹ bá ti mọ̀ pé ọpọlọ yín ò gbé ètò mi. Hey, Adédèjì, God bless you. Ẹ má wá sórí platform mi mọ́. Kò ṣáà ń ṣe pa ẹni tó yóò bá nífẹ̀ẹ́ sí, kí lèèyàn lọ gbọ́ nǹkan téèyàn, kí lèèyàn lọ gbọ́ nǹkan tó ń sọ fún. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ nífẹ̀ẹ́, ẹ fi pé nǹkan tí mò ń ṣe ò right, kí lẹ wá ń wá sórí platform mi fún? Ẹ kúrò, ẹ ń follow mi, ẹ yọ notification mi tó bá ti wá, kẹ́ ẹ má lọ, ẹ switch ẹ off, ẹ turn ẹ off. Ẹ máa wá sórí platform mi, ọ̀rọ̀ mi ò yé yín, ó kó jẹ́ pé ẹ̀ ń try láti twist ọ̀rọ̀ ni o, ó kó jẹ́ pé Ọlọ́run ti ṣe yín ní olubi olùbàjẹ́ èèyàn pé ohun rere kan ò lè ti Násárẹ́tì yín jáde, ẹ lè rí nǹkan tó dáa. You people are just too cynical nínú attitude yín. Ẹ narcissist burúkú ni yín. Ohun kankan tó dáa ò lè, ẹ lè rí nǹkan tó dáa nínú nǹkan tí other person àbí other people bá ń ṣe. Kí lẹ̀ ń wá sórí platform mi fún? Mo gbé nǹkan jáde síta, mo ní ẹ jọ̀ọ́, ẹ remind me, ọmọ tí wọ́n ló bímọ pé kò jẹ́ kí iye ẹ̀wà yẹn, ṣé ọmọ oníbà ẹkùn ni? Because mo fẹ́ ṣe yẹ mọ̀ kí mo sọ wípé mi ò ní dá sóhun kankan, nǹkan tí ò bá ti relate mọ́ nǹkan tí mò ń ṣe, ọ̀rọ̀ tí ò bá ti relate mọ́ family, mọ́ okó àtòbò, mọ́ family ọkọ àtìyàwó, mi ní dá sí, bó ilé relate mọ́ nǹkan tí mò ń ṣe. So mo máa yẹ opinion tèmi pẹ̀lú ẹ̀ láàárọ̀ làbọ̀. Mo kàn fẹ́ confirm, ṣé òun ni ọmọ yẹn náà ń pè ní ọmọ oníbà ẹkùn? Ẹ̀jẹ̀ tó bá mọ̀, ọmọ lady tán ló bímọ tán ní ó ní kí ìyá òun fi orúkọ ránṣẹ́. Ẹni tó bá mọ̀, ẹ jọ̀ọ́, ṣé ọmọ yẹn ni? Ṣé ọmọ oníbà ẹkùn ni ọmọ girl yẹn? Ṣé ọmọ tó ṣe wedding ọmọ oníbà ẹkùn ni? Mo ní nǹkan tí mo fẹ́ sọ lọ́la, mo dẹ̀ máa lo, mo fẹ́ lo picture máa yẹn àbí picture ọmọ yẹn. Ṣé ọmọ oníbà ẹkùn ni ọmọ yẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ ní comment section. Máa ṣe nǹkan nípa ẹ̀ láàárọ̀ ọ̀la torí ìyẹn family thing. Ṣé ọmọ oníbà ẹkùn ni Barakat? Ṣé ọmọ oníbà ẹkùn ni? Ṣé ọmọ yẹn lọmọ oníbà ẹkùn?
Okay, that's fine. Torí family thing nìyẹn, so it has to do with my, ó wà related to my iṣẹ́, so mo máa ṣe nǹkan nípa ẹ̀. So mo wá sọ níjẹta, mo ní àwa ń lọ bí iṣẹ́ o, èmi ò lóbò tí mo fẹ́ ta o. Ẹ̀yin kan wá sọ pé mò ń encourage àwọn èèyàn. Èmi tèmi sọ pé káwọn èèyàn máa ta òbò, èmi sọ pé mi ò lóbò tí mo fẹ́ ta. Ṣé orí yín yí ni? Ṣé mo ní ẹ gbọ́ lẹ́nu mi láti sọ pé káwọn èèyàn máa ṣiṣẹ́ kọ́ lọ máa ta òbò? Ẹ kàn máa wà, ayé yín kàn bàjẹ́, kàn wà níbi ìbàjẹ́ láti bàyàn jẹ́. Ẹ gbọ́, ókè ká tiẹ̀ wá ní pé mo wá sọ ní bíbá, mo wá pa polówó pé ẹ lọ máa ta òbò, ẹ lọ máa ṣaṣẹ́wó. Ṣé ẹ̀yin ò ní mental capacity ni? Ṣé ẹ lack capacity láti lè ronú ni? Ṣé ẹ ọpọlọ yín dent, ó dọ̀ta, ẹ̀yin ò mọ nǹkan right from wrong? Èmi lèmi ṣe máa sọ fún yín wípé ẹ lọ ta òbò àbí kẹ má wá ta òbò. Tèmi bá tiẹ̀ sọ fún yín pé kẹ lọ ta òbò, ẹ̀yin ò ní mental capacity, ẹ̀yin ò lè ronú láti lè filter nǹkan tí mo bá sọ. Èyí tó bá fìpó wúlò fún yín kẹ́ lò ó, èyí tí ò bá wúlò fún yín kẹ́ yọ. Ṣé ẹ ní láti twist gbogbo comment mi? Mi ò rán yín, mo kàn ń wò pé irú ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má wá sórí platform mi mọ́. Ọpọlọ yín dúdú, ẹ̀ lè gbọ́n. Irú yín gan yẹ kí yahoo máa fi yín ṣòwò ni. Irú yín, àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ ìlérí, àwọn ọmọ tó máa wúlò lọ́jọ́ ọ̀la tí wọ́n kọ̀ ń wèsì tí yahoo ń lò wọ́n, ẹ̀yin ló yẹ kó máa lò, torí ẹ̀yin ò ẹ̀ wà resourceful, ẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ fi better ìlú, torí ọpọlọ yín dúdú. Ṣé mi ever sọ fún yàn pé kó lọ tàbò? Ṣé mi máa, èmi tí mò ń encourage pé kẹ́ lọ ṣiṣẹ́, èmi ò lóbò tí mo fẹ́ tà, iṣẹ́ ni mò ń ṣe. Ẹ rí pé àti wá sí orí Facebook this time, these days gan, mi ò ní time because iṣẹ́ tí mò ń ṣe ó involve a lot of reporting. Ẹ mọ̀, report writing ló pọ̀ jù síbẹ̀. Wàá ṣe, wàá dẹ̀ ṣe meetings, wàá ṣe CPA, wàá ṣe report, wàá kọ report, wàá ṣe welfare call, wàá lọ wo àwọn page, wàá ṣe gbogbo ẹ̀. Iṣẹ́ pọ̀ ń bẹ̀, so mi ò ní time láti wá ṣe show mọ́ lórí Facebook. Even gan, mo wá prefer orí TikTok, though àwọn ọmọ mi ló ṣíjú mi sí TikTok, but mo prefer orí TikTok yìí sí because ó wà interactive. Ìwọ nìkan kọ́ ló ń sọ̀rọ̀. People, àwọn èèyàn máa lè hear opinion wọn, wọ́n máa lè sọ̀rọ̀, àwọn èèyàn máa lè dá sí, àwọn èèyàn máa lè kọ́gbọ́n. But lórí Facebook, you be waiting for people to call in. Àwọn èèyàn á call in, but eléyìí, àwọn èèyàn tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á indicate, wọ́n á gbé wọn sókè, wọ́n á sọ̀rọ̀. So mo like it because ó jẹ́ interactive section. Ló ṣe máa ń dàbí pé nísìnyí, these days, mi ìráyè and mo fẹ́ ṣe production tèmi. Mo sọ fún yín pé èmi tí bá jókòó, mo tún máa ń ronú jinlẹ̀. Mo ń sọ̀rọ̀ pẹ̀lú ọmọ mi láàárọ̀, mo wá ń sọ àwọn tó máa wà part of my production. Ọmọ mi wá ní, "Ah Mom, I can't catch up, I can't meet up." Mo ní, "Kí ló dé?" Ó ní the moment tóun bá fi pé kóun catch up pẹ̀lú mi, mo tún ti wà ahead of him. Mo ní, "Yeah," nítorí pé kò ìdúró sí ò bẹ̀rù sí, mo fẹ́ kó máa, torí èmi tún ti ń ronú kọjá talk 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 yìí, bí mo ṣe máa mú talk yìí tí mo máa fi sínú nǹkan táwọn èèyàn máa máa wò ni mo tún ń ṣe. So mo ń ṣe, mo fẹ́, mo ń palẹ̀ mọ́ production mi, script, gbogbo ẹ̀, bí mo ṣe máa, mo ṣe máa bá mi ṣe script and everything, àwọn tí mo fẹ́ lò, àwọn cast mi, mo ń palẹ̀ mọ́ ẹ̀ lọ́wọ́. Èmi ò ráyè rọ̀bọ̀rẹ́bẹ́ ká máa bá yànyàn jẹ́, jalè, ṣe gbogbo yẹn kò sínú character mi, èmi ò ń ṣe. So why tí mo ṣe máa ní káwọn èèyàn lọ ta òbò nígbà tèmi ń ṣiṣẹ́? Tó bá fẹ́ ta òbò, lọ tàbò. Tí bá sọ wọn pé má tàbò, tó bá lóbò ló fẹ́ tà, mi ò, mo fi pé o ní capacity láti determine. Even àwọn mental patient tí wọ́n máa ní, wọ́n ní o ò lè determine fún wọn, o ò lè decide fún wọn. Kó tó lè fi pé o máa decide fún wọn ní best interest wọn, àwọn doctor second opinion kọ̀ọ̀kan, wọ́n á ti jókòó, wọ́n á ti wò pé eléyìí kò really ní capacity, let alone ẹ̀yin tẹ́ ẹ lówó láti ra data láti fi sínú kinní yín láti wá wòran. Èmi ni màá máa decide bóyá kẹ́ lọ dóbò àbí kẹ́ lọ dóko àbí kẹ́ ṣaṣẹ́wó àbí kẹ́ má ṣaṣẹ́wó. Èmi gọ́gọ́ ò lè ṣaṣẹ́wó. Èmi gángan kò lè, èmi gángan ò lè ṣe, mi lè ta òbò mi. Ká tó máa sọ wípé màá wá máa encourage èèyàn láti lọ ta òbò. Nígbà téèyàn kan sọ fún mi pé ẹ ó lóun lọ síbi iṣẹ́, the people following this woman should be careful. Òun lòun lọ síbi iṣẹ́, wàá dẹ̀ máa encourage ẹ̀yin kẹ́yìn tàbó. Níbo mo ti encourage? Tí bá wá encourage ẹ pé kò tàbó, bó ti wù ẹ́ tà tẹ́lẹ̀ ni. Ẹni yìí sì ó send message sí mi láì, ó ní, "Hello beautiful, would you like to meet?" Mo ní, ó ní, "My name is Bobby." Mo ní, "Meet you for what?" Ẹ rí pé bó ṣe gbé wá, mo gbé fún. Mo ní, "Meet you for what?" Ó ní, "I asked if you would like to meet. Send me your photos." Mo ní, "You are crazy. F off."
Mo dẹ̀ block ẹ̀ straight. Ojú má rí ibi, gbogbo ara lògùn ẹ̀. Tó o bá nǹkan tó o bá ti ní gbà má gbà. Ó wá sínú inbox mi, ó ní kémi wá meet ọmọ ìlú yìí ni. Meet ẹ fún kíni? Kí la fẹ́ máa sọ? Mi ní fún ní chance láti bá mi sọ̀rọ̀. Àwọn yẹn ní ẹ ó wá ní èmi ní kó máa ta òbò. Èmi lọ ta òbò tó bá yẹ pé bù ẹ ló pè ẹ láti tà. Tó o bá níṣẹ́ tó fẹ́ ṣe, lọ ta òbò náà. Ìwọ ló ní òbò ẹ. Ṣé mi ni máa sọ fún ẹ pé kó má ta òbò ni? Lọ ta òbò. Tí bá dẹ̀ sọ fún ẹ pé kó ta òbò, tó mọ̀ wípé kò ń ṣeṣẹ́ ọmọlúàbí, tó dẹ̀ mọ̀ pé kò pé ẹ, pé òbò mélòó ló fẹ́ tà tó fẹ́ fi ṣe oríire, má tà á. Èwo wá ní oníke? Orí yín ti orí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, orí yín ò pé. Ẹ ní mọ́nì, orí yín wà lábẹ́ ẹ, yàtọ̀ sí oní ganuganu, orí yín wà lábẹ́ abẹ́ slippers. Ẹ̀yin gan ló yẹ kó máa refer sí pé ń ganu. Orí yín ti dàrú. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ kàn ń sọ̀rọ̀ bíi nuisance, ẹ ń sọ̀rọ̀ bíi idiot, ẹ ń sọ̀rọ̀ bíi empty headed being, pé ìwọ ò lè tàbò, ṣùgbọ́n òun sọ fáwọn èèyàn pé kí wọ́n lọ tàbò. Ẹ rí mi tí mo sọ fún yín, every time ni mo máa ń sọ fáwọn èèyàn pé iṣẹ́ lògùn ìṣẹ́. Every moment máa ń sọ fáwọn èèyàn pé iṣẹ́ lògùn ìṣẹ́, múra síṣẹ́. Every time ni mo máa ń sọ fún ẹ pé iṣẹ́ ẹ ni iṣẹ́, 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 iṣẹ́. Èmi ni màá wá sọ fún ẹ pé kó lọ tàbò? Tí má tiẹ̀ wá sọ fún ẹ, lọ lọ tà á tó bá fẹ́, tó bá mọ̀ pé ọpọlọ ẹ ò gbé, pé kó fúnra rẹ̀ filter pé ó wrong. Dẹ̀ṣẹ̀ lẹ́yìn míì tẹ́ máa ń pera yín ní ọ̀rẹ́, tẹ́ máa ń stylishly ṣe ọ̀tá with your comment. A kò máa ń sọ pé òyìnbó ò ní respect ni, pé kò sí respect in English. Respect wà ní English, honestly. And ọ̀pọ̀lọpọ̀ yín máa ń comment, ẹ kò máa ń gbọ́ pé lóyìnbó ń kọ̀ọ̀kan, ẹ kọ̀ kọ́ sílẹ̀. Ẹ mọ̀ pé àwọn tó mọ̀ ọ́kà tó lè digest ẹ, tó lè interpret nǹkan tẹ́ ẹ kọ, ẹ mọ̀ pé ó wà ń bẹ̀. Lady kan, ó ti avoid láti bá mi sọ̀rọ̀ nísìnyí. Mo máa ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí phone tẹ́lẹ̀. So mo wá rí comment ẹ̀ tó kọ́ lọ tó ah, ó fi pé òun fi comment yẹn support mi. Kò support mi, kò support mi rárá. Nígbà tó make comment yẹn tó kọ́ lọ, mo wá kọ sábẹ́, mo ní ṣé mi tiẹ̀ máa ever encourage èèyàn pé kó ta òbò? Òun wá take it as an offence. Ó fi pé bóyá mò ń bínú, mi ìbínú. But comment tó ń filẹ̀, ẹ máa study English. Ẹ èmi ò kí ń ṣe dumb, mi ò ń ṣe ẹni tí ò lọ́pọlọ. Iye mi, iye mi, iye mi, kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló ṣẹlẹ̀? Àṣà àmì Olódùmarè. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Mm. Eh. Oh. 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 Oh, ó mà ṣe o. Oh, oh, kò, oh. Oh, eh. Oh, oh. Oh, irọ́, irọ́ náà, zi mama wọn play video bò. Ah. Oh, no, no. No, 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 no. No, no, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọlọ́tàdé bọ̀ fídíò. Wọ́n bá gbé fídíò bò, èmi ò subscribe sí yẹn. Anybody tí ò bá yẹ kó jẹ́, ẹni sùúrù, no, ẹni sùúrù, ẹni sùúrù, ọ̀tá no ọ̀tá. Anywhere tó bá ti ń gbé fídíò òbò, honestly, èmi ò subscribe sí yẹn, it's not right. But ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò sí ẹni tó máa fi inú tí ò da àbí ẹ̀tanú gbógun tìmí táyé ò ní bàjẹ́. Kò sí, mi ò tí ì rí. Kò sí, kò sí tí ẹni tó máa fi inú gbógun tìmí tí ò ní ṣe ẹlẹ́yà láyé, mi ò tí ì rí, nítorí wípé iṣẹ́ ọwọ́ mi ni kọ́lọ́n fi dá mi lẹ́jọ́ àti inú mi. Tó pé èèyàn máa wà láyé lórílẹ̀ tá a fi ẹ̀tanú àbí inú tí ò dá gbógun tìmí tí ò ní. Ẹ lọ wo, kò ṣẹlẹ̀ rí. Ẹ lọ wo incident yẹn pé kéèyàn ṣe kó o sọ pé o takò mí kí o má padà ṣẹlẹ́yà. Ẹ lọ wo trend yẹn bó ṣe ń lọ lórí Facebook, kò ṣẹlẹ̀ rí.
So èmi ò maintain sọ o, to be quite honest, but whoever tó bá jẹ́, ẹ má encourage kí wọ́n bá, ẹ má encourage kó má gbé, kó gbé òbò síta o. Ẹ má encourage kó gbé òbò síta o. So bí mo ṣe ń sọ lọ, wọ́n wá sọ wípé pẹ́pẹ́sẹ́ kan wípé èmi ní pé kó máa lọ ṣe, ẹ lọ ṣe anything tó bá wù yín. Mi ò ń ṣe ìyá anybody. Ṣó ti yé yín? Whatever makes you happy, do it. Tí òbò tí ó bá jẹ́ pé òbò ni mo fẹ́ máa tà tó máa make me happy, tó dẹ̀ máa gbọ́ bùkátà mi, máa tà á. But mi ò encourage ẹ pé kò tà. And but èmi ò bá nílé láti ta òbò. Iṣẹ́ lèmi bá lọ́wọ́ àwọn òbí mi, iṣẹ́ náà lèmi náà fi lé àwọn ọmọ mi lọ́wọ́. Mo sọ fún yín pé ńgbà tí mò ń sọ àwọn ọ̀rọ̀ production mi fọ́mọ mi láàárọ̀ yìí, ọmọ mi ní, "Mom, I can't meet up, I can't catch up. Ah no," pé every time tó ń bá rí mi, mò ń ro nǹkan mi báyìí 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 pé ah, mo ní don't worry, wàá catch up tó bá di time tiẹ̀, torí nǹkan tó bá lọ́wọ́ mi nìyẹn. Hello.
Ẹ̀lú àti nípa ẹ̀kẹ́kẹ́.
Yes sir.
Orúkọ mi ni Jáńtàtà Àdìgún Jáńtà láti Nàìjíríà.
Okay.
Hello, àti nípa ẹ̀kẹ́kẹ́.
Yeah, mo ń gbọ́ yín.
Orúkọ mi ni Àdìgún Jáńtà láti Nàìjíríà.
Okay.
Agbára ọlọ́pàá ẹ̀ ní kìkì.
Àṣẹ Olódùmarè.
Ipò ọ̀tọ̀ ní ká yín o.
Àmín.
Ẹ̀ ní kìkì ipò ọ̀tọ̀ ní ká yín.
Àmín.
Gbogbo lílọ bíbọ̀ yín kò ní já sásán.
Àṣẹ Olódùmarè.
Ẹ jèrè ọmọ yín lẹ́kọ̀ọ́ ní ìsàdúrà fún yín náà ni. Mo mọ̀ ń gbádùn prógámù yín yẹn.
Ẹ ṣé gan sir. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ n pe àǹtí mi kan tó ń pè mí. Ṣó ti yé yín? Ẹ má máa sọ pé mi mo ẹ kó nǹkan tó bá wù yín kẹ́ ṣe. Èmi ń ṣiṣẹ́, mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe. Production mi dẹ̀ máa wá every time ni mò ń increase sí. Ṣó ti yé yín mi? Hello ma.
Hello.
Hello.
Ẹ kú ètò, mo gbọ́ program yìí, ṣẹ́ láwọn èèyàn ṣá. Ṣé àwọn pẹ́ ṣe ṣóò kan gbà kan tẹ́ ẹ ní pé tó bá jóbò yìí ni kẹ́ lọ tà á? Ṣùgbọ́n tẹ bá ṣe nígbà tí wọ́n kì í ṣe ọmọdé, ṣé tẹ bá ní kẹ́ lọ fọwọ́ bọnú, ṣé máa lọ fọwọ́ bọnú? Because ẹ̀yin kàn sọ ní sọ ẹni torí ẹ̀ bá pé tó mọ bí ayé pé ṣe máa make use ayé ẹ̀. Ìbínú ìdájọ́ sọ pé tó bá wù yín kẹ́ lọ ta òbó yín, tó ṣe wá make yẹn tó wá fi ń justify ìkọ̀kọ̀ tó wá fi ń attack ẹ̀yin.
Ẹ ní sùn, ṣé mi tiẹ̀ ń ta òbò ni? Ṣé mi fúnra mi ń ta òbò ni?
Ẹ
Production tí mo fẹ́ ṣe é sí, ó máa cost mi ní millions. Ṣé mi ń ta òbò ni?
Ẹ lọ fọwọ́ sí, ṣé tẹ bá dé kọ́ lọ fọwọ́ bọ náà sí, àwọn náà máa lọ fọwọ́ bọ náà láì ṣọmọdé. Wọ́n ní capacity náà, orí wọn pè náà.
Ẹ má dá wọn lóhùn. Ẹ má dá wọn lọ. Ẹ ní capacity, ẹ kì í ṣe ẹ ní tẹ bá tiẹ̀ jẹ́ mental health patient náà person gan, ẹ máa ṣiṣẹ́ capacity kínní.
Wọ́n ní capacity láti ṣe é náà, ẹni tó bá ní capacity lè máa rò pé wọn ò lọ́pọlọ. Ìlara ìkan tó kàn fi ń lọ́wọ́ lò yẹn àfi àtàkì ni.
Ẹ fi wọ́n lẹ̀. Èmi ti lọ, afẹ́rẹ́ mi ti lọ kọ́tọ̀, abẹ́rẹ́ mi ti lọ kọ́tọ̀, ọ̀nà òkú tó dì, mo ti lọ.
Ìlara nìyẹn, because bàtà ṣe ṣó yẹn náà, bàtà ṣe ṣó èmi náà kàn rẹ́rìn ni.
Ah.
Mo náà máa fẹ́ mú ọ̀rọ̀ yìí o, because ẹ̀yin kàn ń sọ ẹ̀jẹ̀ àbí kí náà Yorùbá máa ń sọ ọ̀rọ̀ ẹnu lásán.
Èmi ti lọ. Mo tún ṣe pò, mo ti lọ Ọlọ́run, mo ti lọ. Mo tiẹ̀ máa gbé ẹ jẹ́ ẹ ṣe ìyá mi.
Ẹni tó bá wù ẹ tuntun sọ fún wọn, ẹ tó bá lọ wù kó lọ ta òbú ẹ, wọn kì í ṣọmọdé náà.
Tó bá wù ẹ́ lọ ta òbò ẹ, wàhálà tí ẹ nìyẹn.
Ẹ tó bá wù kó lọ ta òbú ẹ náà, ìwọ ló lára ẹ. Ẹ lè máa fi ẹ àtàkì ẹni tó ń sọ̀rọ̀.
Ìwọ ni. Ẹ ṣe ìyá mi, Ọlọ́run ò kúkú ní bayé yín jẹ́ fún mi.
Tó ti kọ́ bá ní kẹ́ lọ fọwọ́ bọ́ná, èyí náà lọ fọwọ́ bọ́ná.
Ọlọ́run ò ní bayé yín jẹ́. Ó lọ ta òbú ẹ. Ẹ já pé àwọn ẹni tó ń talẹ̀ tá à ń bá talẹ̀ ní couple of months ago, ilẹ̀ 248 million ni mo tà lórí ìkànnì láàrin 2 months, cash ni. Gbogbo ìwọ tó o bá ralẹ̀ lọ́wọ́ wa, lọ gbalẹ̀ o. Ó ti pẹ́ tí Danabit ti ń pariwo lọ gbalẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mo make ara mi available. Gbogbo yín lẹ máa ń pè mí. Tẹ bá ti pe Danabit, tẹ́ ẹ bá ti get ẹ̀, èmi lẹ máa ń pè. Bó tiẹ̀ jẹ́ pé ẹ máa ń disturb mi, ẹ̀ fẹ́ mi lówó, èmi lẹ máa ń pè. Èmi mo ṣẹ̀ máa connect yín mọ́ Danabit, ẹ ṣẹ̀ máa bá sọ̀rọ̀. Gbogbo lẹ́yìn tẹ́ ẹ rà, ẹ lọ gbalẹ̀ yín o. Ìwọ tó bá dẹ̀ ní problem pẹ̀lú lẹ̀ wa, jọ o, speak out o. Speak out. Danabit mò ń pè. Gbogbo tó bá ní problem pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ wa, speak out.
It's the season of love. Press 1 to copy this tune.
Mo fẹ́ kí kinní yẹn kó ring out, ó máa disturb ẹ. Ah, Ọlọ́run máa yọ yín tẹ́ gbé call yìí o. Danabit.
Hello, ma.
Ṣé wà?
Yes, ma.
Ilẹ̀ how many acres lẹ́nìkan bá yín rà ní 2 months ago?
30 acres.
30 acres. Èló ní 30 acres yẹn jẹ́?
Ah, 350.
No, how many, èló ló jẹ́ in millions?
350 million ní 30 acres.
Ṣé 350 million ní ṣá? 248 lèmi pé o. Ó dà pé 168 kan àti 75 kan ni o.
Ẹ mọ̀ pé a fún wọn discount ni.
O torí ẹ fún wọn ní discount. Kí ni mo wá sọ fún yín nípa àti fence ilẹ̀ yẹn?
Ẹ ní pé ká fence ẹ̀ tí wọn, torí èmi fún ara mi mo ní màá fence ẹ̀ fún wọn.
Irọ́ o, ọ̀nà máa fence ẹ̀, mo wá ní ẹ máa fence ẹ̀ fún wọn, pé láti fence ẹ̀ fún wọn, kẹ́ má gbà kọ́bọ̀ lọ́wọ́, pé ẹ̀yin ní kẹ́ lọ fence ilẹ̀ yẹn fún wọn.
Torí volume ibẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìjẹ́ tí wá fence àbẹ́ tí fence ẹ̀?
So fẹ́ màá àti fence ẹ̀ o, àti fence ẹ̀ ń ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ẹ̀.
Ìjẹ́ wọ́n sọ kọ́bọ̀ wo fencing?
Rárá o, wọn san o, wọn san wájú Ọlọ́run.
Now, kí ló wá ṣẹlẹ̀ sí ilẹ̀ tí màá yẹn lọ rà níbòmíì lọ tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀? Kí ni mo ní kẹ́ ṣe? Kí lẹ wá discover pé wọ́n ṣe fún màá yẹn?
Máa yẹn, ibi tí wọ́n lọ ra lẹ̀ sí, so ilẹ̀ yẹn ò pé.
Instead of 20 acres, wọ́n fún wọn ní how many acres?
Wọ́n fún wọn ní 16 acres.
16 acres. Wọ́n jí four, wọ́n dẹ̀ ta fún wọn ní 20. Ìgbà tẹ́ wá discover, tẹ́ sọ fún màá yẹn, kí làwọn tó talẹ̀ yẹn sọ fún yín? Kí náà fà yín pé kẹ́ má lè ṣòótọ́,
Wọ́n fà mí, wọ́n ní pé àwọn máa fún mi ní owó àti pé àwọn táwọn wá nǹkan ńlá kan ti fún mi. So mo dẹ̀ sọ fún wọn, mo ní bẹ́ẹ̀ ni, mo dẹ̀ sọ fún wọn pé rárá, pé mi ò lè gbà á, pé integrity mi ó wà very important.
kẹ́ má ba lè sọ fún màá yẹn pé wọ́n jí ilẹ̀. Ìjẹ́ yín lẹ talẹ̀ yẹn?
Má
Ṣẹ́yìn lẹ talẹ̀ tẹ́ bá wọn discover yìí? Ṣẹ́yìn lẹ tà?
rárá, èmi kọ́ o, èmi kọ́ o, èmi kọ́ o. Àwọn náà rà á o, wọ́n dẹ̀ ní pé kémi lọ bá wọn check ẹ̀. Ìgbà tí mo débẹ̀ ni mo rí pé lẹ́yìn ò pé.
Láfítà tó ti ra tọ̀dọ̀ yín.
Mo dẹ̀ kó àwọn instrument mi lọ síbẹ̀ àtàwọn staff, a lè check, a rí pé kò pé.
Okay, now
So àwọn èèyàn dẹ̀ ń bẹ̀ mí pé ẹ mo ń gbọ́ yín mà.
àwọn tó ralẹ̀ lọ́wọ́ yín, ẹ fún, ṣé ẹ ti bẹ̀rẹ̀ sí ní fún wọn nílẹ̀? Ìgbà wo lẹ tún máa ṣe allocation again?
Bẹ́ẹ̀ ni,
Ẹ máa pariwo ń sìn kó ní kálukú wá gbalẹ̀ wọn.
ilẹ̀ Ìkòròdú, àwọn tí wọ́n rà á, ìyẹn Daniel Scott tó wà ní Ìkòròdú, tó wà ní Agric. So everybody tó bá fẹ́ gbà á, because a ti fẹ́ parí gbogbo pillars tá à ń rì sí, so àwọn èèyàn lè wá máa gbà á by 27th of this month, because mi ò fẹ́ kílẹ̀ tó kún. Most of àwọn estate wa ni pé àwọn èèyàn mi máa rà á, wọn ò ní lọ clear, wọn ò ní lọ róṣọ, àwa láṣẹ gbogbo kìnìún wọ̀nyẹn. So mo ìpínlẹ̀ àwọn èèyàn pé kán jọ, kán bá ti ralẹ̀ lọ́wọ́ wa, kán tiẹ̀ ṣáì, kán máa ró, kán máa ṣe bẹ̀ kó wà òkè. Then secondly ni pé nípa ilẹ̀, àwọn tí ò sì gbalẹ̀, everybody wá gba ilẹ̀ wọn, because àwọn kọ̀ọ̀kan wà tá a fún ní time, because a ṣe resume báyìí ni. So a máa fún olúkálùkù wọn ní date.
Date wo lẹ ní kó wá gbalẹ̀ wọn sìn?
Irú ti Daniel Sport nísìn, on the 27, àwọn other estates a máa bẹ̀rẹ̀ sí fún wọn. So tán bá pè wá, date báyìí la máa lọ, date báyìí la máa lọ. A jẹ́ anybody nílẹ̀ o, ilẹ̀ olúkálùkù wà. So in the next 10, 5, 20 years, ilẹ̀ wa wà bẹ́ẹ̀ o, ilẹ̀ olúkálùkù wà bẹ́ẹ̀.
So now, ilẹ̀ tó wà ní agric yẹn tí wọ́n ti ra 30 acres yẹn, ẹ sọ pé ẹ tà á mọ́ for now, pé torí nǹkan,
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mà. For now, for now, for now, for now, àtàmọ́ torí àwọn nǹkan tí ó tí lẹ́sọ̀ mà.
nítorí pé ẹ fẹ́ fowó kun, nítorí ẹ fẹ́ tà níye yẹn mọ́.
Ẹ̀mi ò fẹ́ tà ní iye yẹn mọ́, wọ́n ti ń talẹ̀ ní 6-7 million bẹ́ẹ̀. So promo tá a ṣe ń gbà yẹn tó jẹ́ 3 million, 3.5, so àtàmọ́, promo yẹn ti tán, but for now mo a máa stop ẹ̀, so torí kò gba iye yẹn mọ́. So tá a bá bẹ̀rẹ̀,
Ẹ tún, mo tún fẹ́ kẹ́ tún gbóhùn sókè. Anyway, ẹni tó tiẹ̀ ra lẹ̀ 30, tó ra 30 acres lọ́wọ́ yín, mo máa pè wọlé pé
ṣé wọ́n máa láìpẹ́?
mo máa pè. No, màá sọ fún wọn pé live náà wà, tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, màá fún wọn sílẹ̀. Màá fún wọn sílẹ̀.
Ok, màámi, So ilẹ̀ yẹn sì wà o, Danes Court Ìsàwò ní Kòròdú sì wà, but for now a sì fẹ́ ń bẹ̀. So bàbá ti bẹ̀rẹ̀ sí ń tà á sí ní ká máa sọ fún gbogbo wa.
Ṣe tí wá ń fence ilẹ̀ máa yẹn ṣá? Ẹ ti ń fence ilẹ̀ wọn.
Ilẹ̀ wa ọ̀dẹ̀ ní issue, kò kẹ́ ní problem o, kò ní wàhálà ọmọ nílẹ̀. So èèyàn tó bá dẹ̀ ra ilẹ̀ sọ́dọ̀ wa, kò sí pé bóyá a gbé lọ síbòmí àbí ẹbí yìí a fẹ́ gbé lọ́kàn, kò sí yẹn o. So ilẹ̀ wọn sì wà síbẹ̀ bọ́ kólúkálùkù wọ́n lọ ń bless everybody kan wá máa ṣiṣẹ́ lórí ẹ̀. So kan tí mo fẹ́ sọ fún gbogbo àwọn client wa nìyẹn. Mo dẹ̀ kí everybody pé happy new year and happy new month. Gbogbo ibi tí wọ́n ti ń rí owó yẹn, lágbára Ọlọ́run náà bẹ̀ òní sí. So mo appreciate everybody, mo dẹ̀ appreciate yín, màmú. So ẹ ṣé gan ma.
Ẹ ṣeun. Ìjẹ́ mo ṣe màgòmábọ́ pẹ̀lú yín rí? Ṣé mo jẹ́wọ́ yín rí? Millions yín tó account mi náà ń send owó yín sí. Ìjẹ́ mo jẹ́wọ́ yín rí?
Kọjá sọ́dọ̀ wa, ẹ̀ ṣe màgòmágó o. Nǹkan tí ẹ̀ tí wọ́n ṣe màgòmágó
Àti tó èlò ìjẹ́ mo fún yín lọ́rùn pé kẹ́ ẹ fún mi níye kan rí?
Rárá o, rárá, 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 rárá o. Wájú Ọlọ́run àtẹ̀yàn o, ẹ̀ sọ bẹ́ẹ̀ rí o, ẹ̀ sọ bẹ́ẹ̀ rí o. Kò dẹ̀ sí ẹni ẹ pé wàhálà kankan àbí so kò sí ẹ pè mí sẹ́gbẹ̀ẹ́ rí pé ẹ kí n sẹ́tù yín pẹ̀lú nǹkan tó.
Ìjẹ́ regret láyé yín ipe ever bá mi ṣòwò pọ̀?
I will never ever never regret
Wọ́n tún stress ẹ̀, never ever ever regret.
Ever never.
Tẹ́ ẹ bá tún túlé ayé wá, ìjẹ́ fẹ́ bá mi rìn, ìjẹ́ fẹ́ bá mi ṣòwò pọ̀ láyé?
Tí n bá túnlé ayé wá, tí mo tún tún wá, tí mo tún tún wá, tí mo tún tún wá, màá bá yín rìn, màá dẹ̀ bá yín dòwò pọ̀. You are a very good woman, ma. So kí gbogbo àgbáyé máa gbọ́. So ẹ dà mí rí, ẹ dẹ̀ ṣe aburú sí mi rí. So ó ẹ má jẹ sọ. So mo appreciate yín, mà.
Ìjọ́ tí mo pè yín, ìjọ́ tí mo pè yín, tí mo sọ fún yín pé wọ́n ti ra ilẹ̀ 20 acres, iye millions báyìí ni wọ́n san, kí lẹ ṣe nínú mọ́tò, nínú fídíò? Kí lẹ ń ṣe? Ǹjẹ́ wọ́n ti kọ́kọ́ ro ní wọ́n ti ra 10, wọ́n tún wá ra 20, kí lẹ ṣe? Kí lẹ bẹ̀rẹ̀ sí ní ṣe?
Ó ju ọ̀rọ̀ ẹkún lọ. Ẹkún ni o, because ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Ìgbà yẹn mo ń wò pé àá, ṣé kíní ṣó máa rí lọ́tọ̀ ìgbà tí mo wá rí tó ń drop, mo fẹ́ everybody á ti mọ̀ pé wọ́n á ti mọ nǹkan tí mo mí by ó ń drop.
Tó wọ́n ń drop.
Ìgbà yẹn mo tó wà wò pé ah, Ọlọ́run.
Ẹ tún pariwo kọ́ wá gbalẹ̀ o. Ẹni tó bá lò ní problem pẹ̀lú Danabit, ẹ sọ̀rọ̀ síta o.
So mi ò ní issue pẹ̀lú anybody o. So time nìkan a máa mú time tó olúkálùkù máa lọ. Ọjọ́ báyìí la máa lọ, ẹ wá gbalẹ̀ yín, ọjọ́ báyìí la máa lọ, ọjọ́ báyìí la máa lọ. Kọ́tà máa sọ fún everybody nǹkan ilẹ̀ olúkálùkù wà, kò sí nǹkan tó mú ilẹ̀ gbogbo èèyàn tó ra lẹ̀ ní Danabit Homes and Property. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lé ní February 4th, a pé 4 years. Mi ò dẹ̀ rí ogun ẹjọ́ rí, mi ò
Ilẹ̀ Mọ́níyà yẹn, wọ́n náà ti àwọn tó rà ti kọ́ tán. Ilẹ̀ Ìbàdàn yẹn, ẹ̀nà ọ̀nà ti kọ́ tán láwọn tó rà bẹ̀. Ilẹ̀ Ìbàdàn tá a tà yẹn, wọ́n láwọn èèyàn ti fẹ́ kọ́ tán.
Bẹ́ẹ̀ ni, màá ilé ti wà nínú ilé ti wà gbogbo bẹ́ẹ̀. So ọ̀rọ̀ iná là ń bá àwọn IBEDC ṣe báyìí. So by upper week, ní third week in February, gbogbo náà ti débẹ̀. So ilé ti wà bẹ́ẹ̀, àwọn èèyàn ti ń gbé bẹ́ẹ̀. So ètò wà ní ara àwọn ìta kọ́kọ́ tà yẹn ni.
Oh, good.
So ètò wà ní Mọ́níyà tí ó jìnnà síbi train station.
Good.
So adúpẹ́ o.
Ẹ tẹ̀ ní kò sílẹ̀ mọ́, kò sílẹ̀ mọ́, ẹ ti ní kò sílẹ̀ mọ́ ńbẹ̀, béèyàn kan bá talẹ̀ ńbẹ̀ ń sìn nǹkan.
No, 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 kò sílẹ̀ ńbẹ̀ mọ́ o, kò sílẹ̀ ńbẹ̀ mọ́ o. À ń talẹ̀ kan fún èèyàn méjì o, kò sílẹ̀ ńbẹ̀ mọ́ o. Gbogbo àwọn àti nínú 15 estate ta ní rò pé mo ti sọ fún yín, àti ní seven sold out nínú 15 estate, sold out láti ní nínú ẹ̀. So.
Okay then, that's fine. All right, ẹ ṣé.
Omi ìbẹ̀rẹ̀ tó jẹ́ pé sold out yẹn, omi 50 acres, omi 70 acres, omi 10 acres.
Orí ìkànnì yìí náà la dẹ̀ ti tà á.
Sold out.
Sórí ìkànnì yìí la ti tà á? Orí ìkànnì yìí la ti tà Ọlọ́run ò ṣe o.
Orí platform yìí la ti ta gbogbo ẹ̀. Mi ò ní ní other platform.
Ọlọ́run ò ṣe o.
Ọ̀dọ̀ yín la ti ta gbogbo ẹ̀. So àti sold out like seven or eight estates ti wà sold out báyìí tí ò sílẹ̀ ń bẹ̀ mọ́.
Ọlọ́run ò ṣe o. Okay bàbá, later.
Ẹ ṣé gan.
So bí mo ṣe ń sọ lọ, wọ́n tó bá fẹ́ lọ ta òbò, tó bá pì ẹ́ lọ tà á. Tó bá fẹ́ ta ọyàn, bó bá pì ẹ́ lọ tà á. Oníkálukú ni, mi ò ń ṣe ìyá anybody.
Mi ò kí ń ṣe ìyá èèyàn náà, mi ò ń ṣe ìyá yín, mo ń ṣe bàbá yín. My own is just to come here and give my lecture. And let me tell you, any lecture tí n bá wá ṣe ń bí, mo máa ń sọ fún yín pé kẹ́ lọ find it out, because mo máa ń kàwé kí n tó wá give lecture at times, torí mo ò ní fẹ́ sound stupid. Mi ì dẹ̀ ní fẹ́ kí n ṣe lecture tó káwọn èèyàn wá padà lọ. Wọ́n ní Kétu Ẹ̀pẹ́, yeah, it will still be in bush because ọba wọ́n ní táwọn bá clear, tẹ́ ẹ̀ bá lọ ṣe nǹkan sí, á tún padà di igbó. So tó bá ti clear fún yín, tó ti fún yín, ẹ lọ ṣe nǹkan síbẹ̀. Kétu Ẹ̀pẹ́ tẹ̀ ń sọ yẹn, àǹtí mi kàn rà. Ẹ jẹ́ n wo bóyá mo lè pè wọ́n sìn. Mú bọ̀. Ẹ jẹ́ n wò bóyá mo lè pè wọ́n. Àǹtí mi kàn rà, wọ́n ti ń kọ́, wọ́n ti kọ́ fẹ́ ìkọ́lé wọn tán. Tẹ́ ẹ bá kọ́, máa padà digbó ni nà. Tó bá ti fún yín nílẹ̀, ẹ lọ kọ́ nǹkan síbẹ̀. Ẹ lọ kọ́ nǹkan síbẹ̀. Ẹ kàn lè fi síbẹ̀ kan máa bá yín clear all the time. Ẹ máa ń láti kọ́ nǹkan síbẹ̀, otherwise á tún digbó padà ni. Àǹtí mi tí mo fẹ́ pè, ó ti fẹ́ kọ́ ilé ẹ̀ tán, ó tún ti rà míì. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ra lẹ̀ yẹn, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ló rà. Ń bọ̀. Danabis gan ò ní fẹ́ ṣerú ẹ̀ pẹ̀lú mi. Ó mọ̀ pé orúkọ mi rèé, ó dùn lẹ́nu àwọn ọlọ̀tẹ̀, ó dùn lẹ́nu àwọn abínú ẹni, àwọn abínú ológo. So òun náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀, kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ ló àǹtí ìyá mi, ṣe wà?
Mo wà ó lẹ́ṣẹ̀.
Mo wà. Báwo ni? Kí ni ọ̀dọ̀ yín yẹn? Ṣèbí ẹ̀pẹ̀lẹ̀ rà á sí lọ́wọ́ Danabit ńgbà yẹn?
Irọ́, ọmọwé ni o.
Mòwe, iṣẹ́ tí wá ṣe tán?
Àwọn ti fẹ́ parí pẹ̀lú gbọ̀nà.
Wow. Ṣé kò apart from ẹ̀yin náà, àwọn èèyàn ti ń ṣe nǹkan bẹ́ẹ̀ àbí?
Àyè kọ́ tẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, nǹkan tẹ̀ tí bó tiẹ̀ bọ́ngálò. Èmi wọ́n kọ́ bẹ̀rẹ̀ àwọn èèyàn tó jẹ́ pé bọ́ngálò wọ́n ti ń ṣe. Èèyàn kan tó tún wà lẹ́gbẹ̀ẹ́ mi tí ẹ̀ náà ti fẹ́ gbé tiẹ̀ dé ní tẹ̀. Àwọn èèyàn ti ń ṣe.
Ṣé gbà tẹ́ fi bẹ̀rẹ̀, tẹ́ fi ṣe, ìjẹ́ rí any problem ọmọ onílẹ̀, jẹ́ rí any wàhálà kankan?
Irọ́.
Kò sẹ̀ sí wàhálà kankan.
Irọ́. Èmi gangan lọmọ onílẹ̀ dára kọ́lé sàn máa gba owó lọ́wọ́ wọn ni torí bọ́ọ̀ mi náà ń lò.
Kí ló dé?
Àwọn máa gbọ́ lọ́wọ́ wọn ni.
Why?
Èmi gangan lọmọ onílẹ̀, èmi ni mo tẹ̀dó bẹ̀yẹ̀. Èmi lè sọ fún dẹ́rẹ́ dáná ó tọ́ ni. Rárá, àwọn èèyàn ń ṣe nǹkan wọn, àwọn èèyàn ń ṣe nǹkan. Kò sí wàhálà, kò sí.
Wọn ò dẹ̀ Ṣé kò wá yẹ kẹ́ wá fún mi?
Security ibẹ̀, èèyàn kò kọ̀ lè dédé wọbẹ̀ anyhow.
Ṣé kò wá yẹ kẹ́ wá fún mi lówó?
Tí bá fẹ́ràn lọ́mọ láti pe Danabit ni. Ọlá fún wọn ti mẹ́ni tó ń bá mi ṣiṣẹ́ bẹ̀ yẹn sí, so mi ò ní wàhálà mọ́.
Ṣé kò wá yẹ kẹ́ wá ó yẹ kẹ́ fún mi lówó náà pé ẹ ti ẹ̀ra lẹ́dẹ̀ kan, kò sí wàhálà.
Àti tàbí mi ló yẹ kẹ́ fún lówó ibi tí ìwé mi ẹ mọ̀ pé mi gan ṣiṣẹ́ fún yín ṣá.
Báwo lẹ ṣe ń ṣiṣẹ́ fún mi?
Ẹ̀yin mọ̀ pé mo ṣiṣẹ́ fún yín.
Báwo lẹ ṣe ń ṣiṣẹ́ fún mi? Ìbá ẹ lọ kọ́ níṣẹ́.
Ayé àwọn tó ti pè mí lórí ibẹ̀ yẹn tí wọ́n fún ọlọ́pàá yẹn, kò sí kankan. Iṣẹ́ ni, iṣẹ́ náà ni. Lóòótọ́ kò sí wàhálà, kò sí anything o. Ṣé mo kọ́kọ́ rí ọ̀ pé à ẹni yìí ó sọ fún wa bá a dẹ̀ bá bẹ́ẹ̀. Ẹ understand?
But irú èèyàn wo Irú èèyàn wo wá ní Irú èèyàn wo wá ní Danabit?
Bí wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀. Tọ́lẹ̀ tó fọwọ́ sọ̀yà.
Irú èèyàn wo wá ní Danabit tó ní tó ń talẹ̀ yẹn gangan? Irú èèyàn wo lẹ lè pè? Ṣé oníjìbìtì lẹ lè pè ní àbí irú èèyàn wo lẹ lè pè náà?
Ah, irọ́ o, irọ́ o, ah, irọ́ o, irọ́ o. Very straightforward person. Ọ lè má yẹ tègbé fóònù yìí ni. Ìyẹn náà nọmba wọn tó lọ́ máa ń bí.
Ìjẹ́ ẹ̀ẹ́dẹ̀ kò síbi.
Tẹ bá bá wọn sọ̀rọ̀, máa dá yín lóhùn instant.
Ó dàbí pé ẹ ti ẹ̀sọ́ ń gbà kan pé èèyàn kan fẹ́ lọ jí nǹkan bẹ́ẹ̀, pé Danabit ló bá yín monitor.
Ah, irọ́, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo fẹ́ ṣe decking, so mo nídìí igi ọ̀dọ́ àbúrò ẹ, wọ́n ti bá mi ṣòwò igi yẹn. Ìgbà tábò tí wàá rí i pé owó igi yẹn pọ̀, wọ́n wá lókè pé, ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ̀ wọ́n wá lókè pé àwọn máa pe kápẹ́ńtà wọn tó wà
Ìyẹn Danabit àbí?
Pé so no.
Ok.
Alọ́kọ mi.
Ẹ ẹ ẹ.
So wọ́n wá pe kápẹ́ńtà wọn yẹn pé káyà, ó wá ní káyà igi iṣẹ́ ìjọba máa ti rà yẹn, so owó ẹ̀ wá wà ṣe ó wá ṣiṣẹ́ ń bẹ̀. So ó dà pàdúgbò yẹn náà ló ti pe àwọn kápẹ́ńtà wa bí a kò wá san àwọn pípù yẹn ló ti àwọn ènìyàn wá lọ fi ìbínú lọ yọ igi àbí nǹkan kan bẹ̀. Ah, mo fi dáná bíi báyìí gbogbo wọ́n ti lọ sí gbogbo bẹ̀rẹ̀ ṣe o. Ah, wọ́n gbé wọn lọ sí police station kan tó wà ní nearby.
Ìjọ ẹ ní sùúrù o, ṣe mọ̀ pé kò yẹ kí kinní yẹn kan Danabit? Ẹ kọ̀ ralẹ̀ lọ́wọ́ ẹ̀ ní wáì, kò dẹ̀ yẹ kó kàn án.
Kò ṣe ní ó máa kàn wọ́n o, because nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n níyàn wa bí mi mọ̀ pé ẹni látọ̀dọ̀ tiwa gan ni. Ó ti yé yín. Tó bí ṣe pé wọ́n ní láyé kò sí nǹkan tó jọ pé ifá wọn ní nọ́mbà ẹni yẹn. Ifá mo ṣàlàyé fún wọn gan. Wọ́n dẹ̀ ọ́ ifá àwọn lóòótọ́, like you said, kò kàn wọ́n lóòótọ́, but wọ́n ẹ wọ́n pé.
Bọ̀ lọ́rọ̀ kan ṣá, ìjẹ́ regret pé ralẹ̀ lọ́wọ́ Danabit?
Ibi tí mo fẹ́ rà àti tán sọ fún mi kó ti tán.
Ẹ fẹ́ rà sí wọn ló ti tán.
Àmú fẹ́ rà sí i, ọ̀dẹ̀ ń bí nínú wọn ló ti tán. Bọ̀yì tó wà ní ibi other side kan, àbúrò mi lò tí ráyè láti jọba mi bá wọn.
Ok, and màá pè yín padà, màá pè yín padà. But ẹ enjoy ẹ ṣá, ẹ dẹ̀ ti ń kọ́lé yín, everything wà okay, kò sí wàhálà.
Èmi tí mo ti fẹ́ kan igi màlókù tí mo fẹ́ kàn sí.
Ó ti tán.
Àti gbé tí mo ti ṣe linted parapet àbí Èmi kàn kógi roofing lé lórí.
Ó ti tán, ó ti tán. Ok, ẹni yóò mọ̀ pé mò ń béèrè kìíní tí bá ti ṣe tán sí, mo ṣe máa sọ pé ẹ speaker lẹ wà. So èmi ò ní báyàn ṣe màgòmágó láyé mi torí ilé tí mo ti jáde. Tẹ máa sọ wípé mo lólùbẹ̀rù, mo dẹ̀ jáde láti ilé ire. Ẹ rí i pé tó máa ń sọ̀rọ̀ pé wọ́n ń báyàn jà, mi kì í dá sí. One, àwọn ọmọ mi àtàwọn àti àwọn òbí mi. Kì í ṣe pé bí mi ò mọ̀ ọ̀rọ̀ sọ yín náà rí pé ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu mi, mi ń ṣe tata tótó, but nǹkan tí èèyàn bá ti jù lọ, èèyàn ti jù lọ. And again, mo lọ rí bàbá mi kan nígbà tí mo lọ lé, àwa ń sọ̀rọ̀, wọ́n wá ní ṣé tí wèrè bá wọnú, tó bá ń wẹ̀, tí wèrè bá mú aṣọ ẹ̀ tó lọ, ìjọ ò mọ̀ pé tó bá ti mú aṣọ tó ń sá tẹ̀lé wèrè, wọ́n náà ti di wèrè. Hello.
Ẹ láti kẹ wo ẹ lọ́dọ̀ fẹ́ kọ́lé o, ẹ pè wá o, níbẹ̀ yẹn ni o.
Ẹni tó bá fẹ́ kọ́lé, kọ́ ilé tiẹ̀ ń bẹ̀ yẹn, kí n pè yín. Ẹ̀ẹ́, kí ló dé?
Kí lẹ sọ?
Kí ló dé?
Ẹnjìníà mi dìbò.
Ok.
Ó dà wà trustworthy o.
Ṣáwọn èèyàn ti ń kọ́lé ibẹ̀ yẹn, ti ń develop dáadáa, àwọn èèyàn ti ń kọ́lé ń bẹ̀?
Yóò nà mí ṣe é sọ.
Ṣé phase one, ṣé phase one lẹ́ra àbí phase two?
Èmi ò máa mọ mi sábà pé.
Ok, kò sí wàhálà.
Kò jìnnà sí títì ṣá.
Kò jìnnà sí, oh ok, ó dàbí pé phase one nìyẹn, kò jìnnà sí títì. Ok, that's fine. Ok.
Mi ṣeré o.
Mo ti gbọ́, mo ti gbọ́, ìyá mi.
Gbẹ̀dú gan ó bá ẹnjìníà mi yẹn sọ̀rọ̀.
Ẹ, àwọn náà ti ń ṣe tiwọn náà.
Yes.
Àwọn náà ti ń ṣe tiwọn.
Àwọn tí ń ṣe àrùn.
Ó yá, ẹ máa lọ, ẹ máa lọ. Live ni mo wà, live ni mo wà, ó dàbọ̀. So bí mo ṣe ń sọ lọ. Ń bọ̀. Live ni mo wà náà. Ẹ sọ nǹkan tó bàdì, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ sọ́rí àṣọ àwọn tí wọ́n tí kọ́ tiwọn ni náà kọ́ lè lọ́ọ́ máa ṣiṣẹ́ wọn bẹ̀. Mi fi Ẹ máa gbó lọ àdúgbò fàwọ́ tajà.
Agbó lọ́wọ́ yín Ọlọ́run.
So ẹ rí pé wọn ò mọ̀ pé wọ́n wà ní live, ká má sọ pé bí nǹkan tí mo ti pre-plan ni or anything. Ó dáa kéèyàn máa ṣe dáadáa. Èmi ò síbi tó ti ṣe kinní, mo ṣe pé ẹni tó ń talẹ̀ wọ́, tó bá mọ̀ pé ó ralẹ̀ lọ́wọ́ Danabit, tó o bá ní problem, pè mí. Ẹ dẹ̀ mọ̀ pé tẹ bá pè mí, ẹsẹ̀kẹsẹ̀ ni mo máa ń gbé yín sórí call fún Danabit. Ìgbà míì gan tí bá ti send number sí Danabit pé ẹni yìí, ó máa pè yín lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wà accessible. Ẹ lè, tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ lẹ̀, pè mí lórí WhatsApp. Tó bá ní problem, pè mí, máa dẹ́ lóhùn, because èmi ni mo ta lórí platform mi. Mi ì dẹ̀ rí wàhálà rí. A máa pé 4 years tá ti bẹ̀rẹ̀ sí ní tá ti ń ṣe business together ní ọ̀la. Mo sọ fún yín pé èèyàn kan ló ra 30 acres and ó dẹ̀ ra bóyá 200 and, because ìkan 75 million, ìkan 168 million lónítọ̀hún rà. Ó dé àkáǹtì mi náà sanwó fún cash, mo dẹ̀ send wọn sí wọn. Mi yọ, kò sí nǹkan kan tí mo yọ ń bí, àbí ká bá sọ pé bóyá mo jẹ wọ́n lówó rí, àbí mo jẹ wọ́n, mi ì dẹ̀ fúnkù lọ́wọ́ Ọlọ́run pé wọ́n láti fún mi ní nǹkan rí. Wọ́n mọ ẹ̀tọ́ wọn, wọ́n dẹ̀ ń ṣe. In fact, it's more than, in fact, mi ì tiẹ̀ lè bẹ́ẹ̀ nìkankan, mi ì fẹ́ bẹ́yàn kan. Àìmọye àwọn tó tún wá filẹ̀ lọ̀ mí láwọn ẹni tẹ́ ẹ̀ mọ̀ gan ti pè mí rí pé kí n bá lágbájá ṣe lẹ̀, mo ní mi ò ṣe.
Mo wà pẹ̀lú wọn torí pé mo mọ̀. Ẹlòmíì ti send ìwé ilẹ̀ sí mi báyìí láti Nàìjíríà pé ìwé yẹn mo dá padà ní, mi ò ṣe. Danabit ni all the way. Mi ì dẹ̀ ready láti bẹ́ any other person ṣe any business, torí pé ẹ gbọ́, ara àwọn tó ralẹ̀ lọ́wọ́ mi ló ń kọ́ bẹ́ẹ̀ tó lóun tún wọ́n láwọn tún fẹ́ rà sí wọn ló ti tán. Àwọn tó ralẹ̀ lọ́wọ́ mi ní sàkání mi, ní sàkání mi níbí báyìí, ah, mo dúró pa tiwọn lọ́rùn ni. Ń bọ̀. Mo dúró pa ti Danabit lọ́rùn ni, kò dẹ́ ń ṣe jù rẹ̀ lọ. Ẹni pé mi ò polówó lẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, wọn ò fẹ́ ta sí ibẹ̀ yẹn mọ́, tó nígbà tí wọ́n ti ra 30 acre kúrò ńbẹ̀ báyìí. Ẹni pé mo rọra dákẹ́, mi sọ̀rọ̀ ń pẹ̀ mọ́. Hello.
Hello, ẹ káàsán mà.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Yes sir.
Ṣé àǹtí Yínká tí ẹ ti mò ń bá sọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo èmi náà ń wo live yìí ni. Àwọn àǹtí Yínká, ẹ̀yin ẹ máa jíṣẹ́ tọ́lọ́run yín lọ. Ẹ máa jíṣẹ́ tọ́lọ́. Ẹ máa wo ariwo ọjà. Ṣẹ́rí irú yìí, àwọn tó ń sọ̀rọ̀ bíi ti yín pọ̀ o, àmẹ́yìn ló tọ̀rọ̀ lẹ́ẹ̀gba ẹ̀sìn kankan. Torí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ àti irú ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí, wọ́n sì tọ́ jẹ́ pọ́n wà lábẹ́ ẹ̀sìn, bóyá kí
Èmi ò sí lábẹ́ ẹ̀sìn kankan. Ẹ̀sìn mi ò dẹ̀ ní kí n má doko. Ó ní ọ̀rọ̀ pásítọ̀ kan tí máa gbé síta lọ́la. Pásítọ̀ yẹn, mo recommend káwọn èèyàn máa lọ sí church ẹ̀. Máa sọ ẹ̀ rí tí máa drop ẹ̀ láàárọ̀ la.
Sẹ́ẹ̀rí, àǹtí Yínká, kò dìgbà tẹ́ ẹ bá sọ pé ẹ wá láti ilé rere. Sẹ́ẹ̀rí, generator halogen tó kú tó ń tàn, ó ti júwe generator tó múná wọlé. Sẹ́ẹ̀rí, gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, ẹni tí ò bá ti tó yí tó bá ti ń sọ̀rọ̀ sí ẹ fílẹ̀.
Honestly.
Ẹ mọ̀ wọn tí ẹ tó, ẹ dẹ̀ mọ̀ wọn tó ju yìí lọ, ẹ mọ̀ wọn tẹ́ kì í ṣẹgbẹ́. Gbogbo ẹlòmíì kò lè advice ara ẹ̀ ilé. Mo mọ̀ sọ̀rọ̀ tó sọ̀rọ̀ lórí social media, ẹlòmíì bá ti ń gbóhùn mi á dá mi mọ̀, torí sọ̀rọ̀ sọ̀rọ̀ lèmi náà. Ẹni tó ẹlòmíì bá ti ń gbóhùn mi á dá mi mọ̀. Tẹ́lòmíì bá ti ń sọ̀rọ̀, ẹ máa wo ohun tó ń sọ, iṣẹ́ tẹ̀yìn jẹ́ ni kẹ́ ẹ máa jẹ́ lọ. Oníkálukú abẹ́ Ọlọ́run ẹbí tó fi sí ẹkú ètò.
Yes, ẹ ṣé gan. Ẹni sọ pé ẹ ṣe, ó ní, "Aunty Yinka, can you really give me your own idea of what I can do to win my ex back? She claims to be married, but I don't think so. Even if she's married, I still want her to love me back. I tried calling her, she blocked me all the time. We have been together for 8 years, and she left me December 4, 2016. Can you do something if you are me?" Hey, ẹni sùúrù o, ẹni ìfẹ́ kú. If you are me, wanting her and you're assuming to be her, what can I do to win you? Oh my God. For me, once I say goodbye, I don't ever come back again. But it's very difficult for me and it takes time for me to say goodbye. The moment I say goodbye, that is the end of the game. Honestly, because the way tí mo ṣe máa ń love èèyàn náà ni mo ṣe máa ń ní love yẹn ṣe máa ń kúrò ń bẹ̀ tí n bá love ẹ̀ mọ́. And the moment tí n bá ti wá pé mi ò love èèyàn mọ́, mi ò love ẹ̀ mọ́ nìyẹn. Ó dẹ̀ dàbẹ́ ni pé bí ọ̀rọ̀ obìnrin ṣe rí nìyẹn. So I would advise that you don't, I don't know, I would advise pé ó ti lọ since 2016, and even now ó sì lè máa rò pé ó sì nífẹ̀ẹ́. Tírú obìnrin yẹn bá padà wá, there is tendency pé kẹ́kọ̀ọ́ dóra yín lẹ́ǹkan kí wọ́n gọ́gọ́ kó má like ẹ̀ mọ́. Ọmọbọ́lá, there is tendency tírú obìnrin yẹn bá padà wá, ó ṣeé ṣe kẹ́ ẹ dóra yín lẹ́ǹkan kẹ́yìn gọ́gọ́ fúnra yín má nífẹ̀ẹ́ mọ́. Honestly, tírú obìnrin yẹn bá padà wá. So ẹ jẹ́ kó máa lọ. 2016 ló ti lọ, and you called her, she blocked you. So ó ti ṣetán. Tóbìnrin ò bá tí ì ṣetán pẹ̀lú èèyàn, ó sì lè máa wò pé second chance, second chance. But the moment tóbìnrin bá ti turn back ẹ̀, tí ò pè ẹ́ mọ́, tí ò kí ẹ nípa call ẹ, tí ò ṣe kinní kan, please just let her go, because attitude tó wọ́n máa fún yín tẹ́ bá force ẹ̀, at the end of the day, ẹ̀yin gan lè má like ẹ̀ tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ padà, tẹ́ bá ti dóra yín lẹ́ẹ̀kan. Honestly, so there's no point, just let her go. 2016, ó pẹ́, ó pẹ́. Ẹ̀dẹ̀ ló ti block yín, ó ti ṣe gbogbo ẹ̀. Tẹ́ bá lọ gbà padà, mo ti rí ọkọ àtìyàwó kan, Tẹ́ pé èmi ni mo force ìyá ọkọ pé kó lọ ra ring padà kó fún un, tí ìyàwó yẹn dẹ̀ ń sọ pé mo ní kó lọ ra ring kó fún òun. Ṣé mi mọ ìrìn tóun ti rìn lọ́jọ́ ayé òun ni? Ó ra ring kó fún òun padà, ẹ̀hẹ́n, ẹni tóun ń dó tóun máa ti torí tiẹ̀ fílẹ̀. At the end of the day, pẹ̀lú ring and everything, èmi náà padà blame pé èmi ní pé kó lọ ra ring, kí ló rí mú bọ̀ ń bẹ́ẹ̀? So once a woman leaves you and ó ti tó stage tó yẹ pé ó ti wá ń block number ẹ̀, just allow her. It's better for the woman to come back than you going back to her, because if a woman comes back to you, ó ti make up mind there to come back. But if you go back to a woman, á fi ẹ́ pa, ó máa fi ẹ́ pa. At the end of the day, you won't like the treatment tí obìnrin yẹn máa fún ẹ. Á fi ẹ́ pa. Ó better kóbìnrin fúnra rẹ̀ padà wá dà kọkùnrin padà lọ máa bẹ obìnrin. Honestly, ó better. So lálẹ́ yìí, mo ní voice note tí mo fẹ́ play lórí TikTok. A dẹ̀ ní discussion, a ní nǹkan tá a máa discuss nípa ẹ̀ lálẹ́ yìí. And ó ní ọ̀rọ̀ kan tí mo sọ briefly ní àárọ̀ àná nípa àwọn obìnrin kan tí wọn ò mọ̀re. But thank God, nígbà míì ẹ̀yin obìnrin, ẹ máa ṣọ́ advice gbà, ẹ dẹ̀ máa ṣọ́ ẹni tó máa advice yín tẹ́ máa gbọ́, àmì tí kẹ máa kẹ wà careful nípa advice ẹ máa gbọ́, because àwọn obìnrin míì máa advice ẹ lórí nǹkan tí wọn ò lè gbà. Ẹlòmíì máa advice ẹ gẹ́gẹ́ bí ayé tí ẹ ṣe bàjẹ́. Ẹlòmíì máa advice ẹ débi wípé ó envy ẹ bẹ́ẹ̀ ò ní mọ̀. Ó fẹ́ kí ayé òun, ayé ẹ bàjẹ́ báyé tòun ṣe bàjẹ́. Ó envy ẹ. Tó bá wà nírú shoes ẹ, nǹkan tó sọ fún ẹ pé kó má gbà, á gbà jùrú ẹ lọ. Torí obìnrin yẹn gbà tó sọ̀rọ̀ yẹn fún mi, ọkọ ẹ̀ ló rán wá sílùú yìí, ọkọ ẹ̀ ló ń sanwó school fún, ọkọ ẹ̀ ló ń sanwó ilé, ọkọ ẹ̀ ló ń send owó láti bí, ọkọ ẹ̀ ló rán lọ tó lọ bímọ sí Amẹ́ríkà. Mi ní play voice note yẹn torí pé mo ti bá ọkọ ẹ̀ sọ̀rọ̀, mo dẹ̀ ti bóun náà sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún pé kó lọ bẹ ọkọ ẹ̀. Ó ní kí bá òun bẹ̀. Mo ní tí ẹ̀ kọ́kọ́ lọ bẹ̀ ẹ́ ná, kó máa sunkún, kó máa send voice note sí, kó máa send the copy of the voice note tó bá send sí, send ẹ̀ sí mi, kó máa bẹ̀ ẹ́. Tí bá ti rí pé ẹ̀mí ẹ̀ ti pin, ìgbà yẹn lèmi ṣẹ̀ máa wá step in, máa ṣẹ̀ wá bẹ ọkọ ẹ̀. Obìnrin yẹn rojọ́, ọkùnrin yẹn rojọ́. At the end of the day, mi ì rí ẹ̀ṣẹ̀ ọkùnrin yẹn. Mo rí pé obìnrin yẹn, mo rí pé ó ní bad advisers, ó dẹ̀ ní kò ní àwọn tó dáa tó ń bá sọ̀rọ̀. Nígbà míì tí ọkùnrin bá ṣẹ̀ ẹ́, tí wọ́n bá ṣe ọkùnrin, tó bá base lórí pé kan tí ọkùnrin ṣe fún ẹ ló fẹ́ ṣe fún padà, tó o bá ṣọ́ra, ẹ̀ṣẹ̀ tó o bá máa, nǹkan tó o máa ṣe fún ọkùnrin yẹn padà kò ní wà proportionate to ẹ̀ṣẹ̀ tí ọkùnrin yẹn ṣe tó ṣe ẹ̀. Ọkùnrin tó ń rán ẹ lọ sí yunifásitì nílùú òyìnbó, tó sọ owó ẹ tó fi lọ bímọ sí Amẹ́ríkà, tó dẹ̀ ń sanwó fún ẹ láti Nàìjíríà, tó fi ń maintain ara ẹ, tó ń sanwó ilé, tó wá ní few times àbí few months tó wù kókù kó graduate, wàhálà wá ṣẹlẹ̀ láàrin ìwà tọkùnrin yẹn. Ó wá ti torí ọ̀rọ̀ tí ọkùnrin yẹn sọ àbí wàhálà tó ṣẹlẹ̀, ó wá ń sọ, ó wá kọ ọ̀rọ̀, ó make statement, àbó òun kọ nǹkan, ó put, ó pen down ọ̀rọ̀ accolade fúnra ẹ, òun yin ara ẹ bó ṣe jáde school without acknowledging the man, because o feel wípé nítorí pé ó ṣe at that time, few years or few months before you finished from school, o wá ń pen down, o wá acknowledge man yẹn, o wá ń sọ wípé nítorí nǹkan tó ṣe. Ṣó ti rí pé nǹkan tó ṣe kò wà proportionate sí nǹkan tó ṣẹlẹ̀, sí ẹ̀ṣẹ̀ tí man yẹn ṣe ẹ̀? Even kí man yẹn ti kú, ó yẹ kó acknowledge ẹ̀, because òun ni genesis ìrìn tó rìn tó fi dé ìgbéga yẹn. Kí man yẹn ti kú nígbà tó fẹ́ wọ school, kó tiẹ̀ wá jẹ́ pé owó initial payment, bóyá first school fees ló san, kó jẹ́ yẹn ló san, ó yẹ kó ṣe acknowledge ẹ̀, because tí ò bá san nígbà yẹn, success tó o ní at the end of the day, o lè má lè make success yẹn ní time yẹn. Ó máa pàpà débẹ̀, but ó lè má meet up time tó jáde, because tó o bá rówó school san nígbà tó fẹ́ sanwó school yẹn, o lè má lè wọnú school nígbà yẹn. Kò wá tìtorí pé wàhálà ṣẹlẹ̀, ó wá the ẹ jẹ́ kí n lò the reasonable force tó o lò kò wá wà proportionate to nǹkan tó ṣẹlẹ̀. How do you, báwo ló ṣe fẹ́, how do you defend that?
Nígbà tó sọ̀rọ̀ yẹn fún mi, tí mo gbọ́ ọ̀rọ̀ àwọn méjèèjì, mo wá pè, mo ní ìyí tó dájú lórí ọkùnrin yìí nínú àwọn ọkùnrin ló ní lórí igbá yìí. Tí ọkùnrin bá bọ́mọ ọ lọ́wọ́, mo ní ayé ẹ̀ ti bàjẹ́. Mo ní wàá dẹ̀ tún jìyà if you believe in nemesis. Mo ń bọ̀. At least tí mi ò bá lè play voice note ẹ̀, màá lè play voice note nǹkan tí mo sọ fún un. Ń bọ̀. Mo ń bọ̀. Màá lè play nǹkan tí mo sọ fún. Mo ò ní play tiẹ̀ torí pé mò ń bá wọn yanjú ẹ̀ lọ́wọ́, and ó dẹ̀ ti sọ fún mi pé òun máa lọ bẹ̀ẹ́. Ó tiẹ̀ ní kí bá ń bẹ̀ẹ́, mo nínú ẹ máa gbọ́.
Ṣé kí n sọ tòótọ́ fún ẹ?
Èmi nìyẹn o.
Mi ì tí gbọ́ voice note ẹ tán. Mo ti gbọ́ dé almost the ibi tó ti ṣe 9:51. Ó ṣe kù 12:09 and 8:37. Ṣorí tí mo ti gbọ́ so far, o mess up. I'm telling you, o mess up big time. Mi ì ní time á bẹ̀ sọ̀rọ̀. Compare tí bá gbé voice note tí wọ́n ṣe àti tọkọ ẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí, kò sí èèyàn méjì, kò sẹ́nì kankan tó parọ́ nínú ẹ̀yin méjèèjì. Mo fẹ́ lè sọ pé àwọn kankan wà tí wọ́n ò open up, tó ń open up tẹ́ pé later later wọ́n kàn sọ passively ni, but mi ò lè fìdí ẹ̀ múlẹ̀ pé ọkọ ẹ̀ ń parọ́. Mo fi nǹkan tí mo lè fìdí ẹ̀ múlẹ̀ ń bí báyìí ni pé òun yọ̀.
Ó ń yọ̀.
Honestly, because ó sọ àwọn nǹkan kan tó jẹ́ pé tí n bá jẹ́ ọkùnrin, wàláì mi nígbà fún ẹ. The same man tó ní pé kó o má dá, kó o má, don't inform me about your decision, and you took to it. You refused to, you didn't inform him when you were moving the house. Ó lọ, ó níbì kan tó lọ change the school àwọn ọmọ ẹ̀. Mi ì gbọ́ kó o sọ pé ó bá ọkọ ẹ̀ discuss kó tó change ẹ̀. O kò ní o fi pé wọn ò ṣe dáadáa nǹkan kan, ó change ẹ̀. Mi ì gbọ́ bí tó ti ló ti bọ́kọ ẹ̀ discuss. Ibi tó ti move lé, ó ní ọkọ ẹ̀ ó ní kó má sọ nǹkan kan fóun. But when you needed money, when it was time for you to pay rent after 6 months, the same man that told you not to involve him, when it was time for you to pay rent, you got him involved. How would you feel if somebody had done that to you? That same man that you claimed told you, do not involve me when you're making your decision. Fine, as a woman, you took to that. Then when it was time for you to pay rent after 6 months, tí máa yí ẹ̀dẹ̀ tí ní ìwọ náà ló mú agreement wípé tó bá ti bẹ́ẹ̀ san for 6 months, tó dẹ̀ san £12,000 after àwọn owó tó tún ti san síwájú fún owó school, kó má dà sí mọ́. Ó wá ní kó má involve, ó bínú. Irú ọkùnrin tó ní kó má involve, kó bínú, tó bá jẹ́ èmi ni, èmi á máa bẹ̀ ẹ́, màá máa rá bàbà, màá máa wá ojú rí ẹ̀ títí inú ẹ̀ máa fi rọ̀ ni. Èmi náà ò ní bá lagídí pé ah, ó ní kí n má involve òun, èmi náà keep to myself. Tí n bá fẹ́ lagídí tí mi wá involve ẹ̀, tí n bá wá ní ìdówó kébi ikú máa pa mí, mi ní padà involve ẹ̀ o. I'm gonna call you and speak to you. If anybody bá sọ fún ẹ pé nǹkan tó ṣe right, ṣé ní wọ́n ló send the voice note tí mò ń gbọ́ yìí o, but tí n bá analyse ẹ̀ fún ẹ, àwọn voice note yìí, tí n bá analyse ẹ̀ fún ẹ, in fact, wàá mọ̀ pé bàbá la wo màá bẹ sọ̀rọ̀ later, but I'm just mo kàn pick àwọn ọbẹ̀ yẹn out fún ẹ. Then ó láwọn ọ̀rẹ́ níbí báyìí, bóyá tó ń lọ́kọ ní Nàìjíríà àbí tó tẹ̀ lọ́kọ bí, lọ́ọ́ béèrè lọ́wọ́ wọn pé mélòó nínú wọn ni ọkọ ẹ̀ ń fi change owó tó ń send ẹ̀ sí níbí báyìí. Ìrìn àjò tèmi ń bí, ó fẹ́ jọ ìrìn àjò tiẹ̀, you understand? Bóyá tèmi bá jẹ ọkọ lówó pé kó send ẹ̀ síbí, bóyá lẹ́ẹ̀mejì, bóyá hundred hundred thousand lẹ́ẹ̀mejì, tí ẹ̀ẹ̀mejì yẹn dẹ̀kẹ̀rẹ́ kì í ṣe léraléra. As a matter of fact, nígbà tó tó stage kan mi, mo ní wo ìwà ni kò fún mi, má send owó sí mi mọ́, torí pé mo rí pé ìwọ gbogbo tó wà nílé gan, báwo ni mo máa ṣe owó send ẹ̀ sí mi? Yes, ọkọ ẹ̀ wá ní sọ, ó wá ní surplus, ó ń send ẹ̀ sí ẹ. Ṣé nínú ọkàn tiẹ̀, even the voice note tó send sí mi, The voice note tí o send sí mi, bó ṣe tó àwọn voice note yẹn, mo rí wípé o ò ka nǹkan tí màá yẹn ń ṣe. Nǹkan tó ń ṣe, mi ò rí pé ó jọ ẹ́ lójú, because tó bá jọ ẹ́ lójú, àwọn nǹkan tó ṣe yẹn ni mo fi ìpò yẹ kókó wá síwájú pé ṣe mọ̀ pọ̀rọ̀ owó school òun náà kọ́kọ́ tò àwọn yẹn, mo fi ìpò yẹ kókó kọ́kọ́ tò síwájú. But mo fẹ́ pè ẹ́, mo máa pè ẹ́, má jẹ́ káyẹ̀ ẹ̀ já, má jẹ́ káyẹ̀ ẹ̀ já pé bóyá wọ́n máa gbé ẹ síta, wọn ò gbé ẹ síta. Mo kàn lè sọ̀rọ̀ pẹ̀ bọ̀, mo lè má rí date mi ní rí date ẹ̀ mọ́ ẹ rárá. Má jẹ́ káyẹ̀ ẹ̀ já, bọ̀ má jẹ́ kó mọ̀ wípé mi ì fẹ́ mọ ẹni tó ń advice ẹ̀. Mi ì ní ọkọ ẹ ò ní tiẹ̀ lọ́wọ́ o, but ìṣorí tí ilé ẹ bá dàrú, tí máa yẹn bá bọ́ lọ́wọ́ ẹ, wà láì ìwọ ló dàrú. Mi ì ní parọ́ fún ẹ. Tí máa yẹn bá bọ́ lọ́wọ́ ẹ tó lọ, tí ilé ẹ bá dàrú, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ lénìí, Olódùmarè ń gbọ́, ìwọ ló ń fà á, ìwọ ló da lé yẹn rú, ìwọ ló jẹ́ ìwọ sórí gbogbo ìwà tí màá yẹn wù, ìwọ ni. Mi ì ní parọ́ fún ẹ. Mi ì sọ pé máa yẹn náà ò ní tiẹ̀ lọ́wọ́ o, bọ̀ ìwọ dì mẹ́rù, ìwọ dẹ̀ ló ṣe tó pọ̀ jù nínú ẹ̀. Torí nínú ọ̀rọ̀ tó ń sọ tó send sí mi, mo rí wípé o ò mọyì wúrà. Mo rí wípé ẹni tí ò mọyì rírí tó yẹ kó mọyì fífẹ́ kù ní ẹ. Honestly, mi ò rí ibi tó ti yin máa yẹn pẹ̀lú àwọn àdúrú nǹkan tó ṣe tí mo dẹ̀ fìpò tẹ̀ máa ní irọ́ ni kò ṣe bẹ́ẹ̀, tó dẹ̀ pé nínú ọ̀rọ̀ ẹ̀ létà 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 mo rí pé lóòótọ́ ló ṣe àdúrú yẹn. Ah! Kó ọkùnrin 10 sílẹ̀, 10 ni mo sọ fún ẹ, o ò lè rí méjì tó máa ṣe nǹkan tí máa yẹn ṣe. Méjì tó bá ní owó bẹ́ẹ̀ yẹn, àwọn nedi wọn kò lọ àbí kí lorúkọ ẹ̀, gbogbo wọn yẹn, ìjẹ́wọ́ tó bá kó family wọn sí abroad, àwọn náà máa lọ máa wò ṣúkẹ́ṣúkẹ́. Kéèyàn travel wá sí London lẹ́ẹ̀mẹ́ta wá wù ẹ́ àti ọmọ, ó wá dúró 3 weeks. Nínú 3 weeks yẹn, ó wá nítorí àwọn ọmọ ẹ pé kò sí chance, o kò rí ẹ dó láàrin 3 weeks. Ẹni tó rán ẹ wá sí ìlú tó sanwó school ẹ kò rí ẹ dó ní 3 weeks, ó fa àwọn ọmọ ṣe excuse. The same ọmọ tó fi ṣe excuse nígbà tó wá kù a day before tí màá yẹn máa lọ, ó wá ṣẹ̀ṣẹ̀ wá lọ yọjú sí i. Ó wá ní ọmọ ẹ ní kinní kan, ó kàn fọ́ ṣe kinní kan àbí kí ló tẹ̀ ló níná mọ́jú. Tó bá jẹ́ pé láàrin 3 weeks yẹn ó gba minder, ó tiẹ̀ ní kí máa yẹn sanwó minder, ẹni tó lè sanwó school abroad, ó lè ní kó sanwó minder kó lóun ò ní, kó wá ní kó sanwó minder pé ó fẹ́ wá rí, mo mọ̀ pé á san ọ. Ó wá ní kó sanwó minder, ọmọ yẹn wá jókòó sí minder, ó wá rí pé láàrin òru àbí kílẹ̀ tó mọ́ nǹkan kan ṣáà ṣẹlẹ̀ lálákọ̀ọ́kọ́ tó jẹ́ kí máa yẹn gbọ́. Lẹ́lẹ́kejì wà láì ló máa sọ pé ah, má wulẹ̀ wá mọ́, ibi tó bá wà jẹ́ ká wá, torí pé bẹ̀rẹ̀ kéré ni ò ṣe wá, òun ló máa ní má wulẹ̀ wá mọ́. But ọkọ ẹ wá for 3 good weeks tó lò ní London. A night before ló ṣẹ̀ṣẹ̀ lọ yọjú sí pé o sùn pẹ̀lú ẹ̀ mọ́jú. Àbá tí kàbá rojọ́ ìkàkọ́ ló máa dà. Ó dẹ̀ wá nítorí tí lẹ́ẹ̀mẹ́ta kó tó lè sọ wípé gbogbo àwọn òfin tó kà sílẹ̀ fún ẹ yẹn, kọkùnrin tó lè sọ wípé òun ò rò pé ẹ lè jọ gbé London òrùlé kan náà. Tí ó bá rí rọrùn tọkàn ẹ balẹ̀ pẹ̀lú ẹ, kò ní sọ bẹ́ẹ̀. Ọkùnrin tó bá sọ bẹ́ẹ̀ kò fẹ́ dáràn ni, kò fẹ́ dáràn ni. Anyway, màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later, but mo kàn fẹ́ kó mú pé lóòótọ́ ìwọ ló gbé ẹjọ́ wá bá mi o, ṣùgbọ́n ó lè má pè ẹ́ o pẹ̀lú àwọn nǹkan tí mo ti gbọ́ tó sọ sílẹ̀, ẹjọ́ yẹn lè má pè ẹ́ honestly. But òótọ́ ni màá bá ẹ sọ, bí mo ṣe máa bọ́ ọmọ mi obìnrin sọ̀rọ̀ ni màá ṣe bá ẹ sọ, but ó lè má pè ẹ́.
Now, mi ì fẹ́ sọ nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin èmi àtọmọ yẹn, mo ò fẹ́ sọ, mo kò fẹ́ sọ ohun tèmi mo fẹ́ play. Ohun tèmi ni mo fẹ́ play.
Hello?
Hello?
Yeah, ṣọ́ behave.
I'm telling you the truth. And now let me now tell you the
Ẹ̀hẹ́n, ṣe rí voice note yẹn?
Bàbá ọmọ ló fìpò ń fún ọmọ ní cold shoulder. Ṣó yẹ? Why imagine tó bá lọ fẹ́ ọkùnrin míì pẹ̀lú ọmọ tó ní lọ́wọ́, ṣó fìpọ́n máa accept ẹ̀?
Bẹ́ẹ̀.
Ṣó fi bẹ́ẹ̀?
No.
Ọkùnrin tó mú ẹ wá bí tó dẹ̀, èmi ni mo kó àwọn ọmọ mi wá bí. I told your husband, èyí tọkọ ẹ ń ṣe, ọkùnrin mélòó ló ń ṣe? Ọkùnrin mélòó ló ń ṣe? Béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ náà. Èmi níwèé ìlú yìí lọ́wọ́ náà, mo ní pálí ìlú yìí lọ́wọ́. Mò ń sọ fún ẹ pé ọkùnrin mélòó ló máa máa ṣẹ́ owó láti Nàìjíríà fún ìyàwó ń bí? Ọkùnrin mélòó? Ó fún ẹ ní choice, ó dẹ̀ fún ẹ ní option káwọn ọmọ òun kó kó wọn padà wálé. Tó bá dẹ̀ mọ̀ pé ó wà ó ti tẹ́rù ẹ gbé nìyẹn, kó jókòó kó máa tọ́jú àwọn ọmọ ẹ fúnra ẹ̀. Yeah. Ọkùnrin mélòó ló ń ṣe? Èmi ni mo káwọn ọmọ mi wá bíbá ẹ̀. When I was living, I sold my own house tí mo fowó ara mi build nínú àwọn ilé mi. As a matter of fact, àbúrò ọkọ mi ló lọ mú èèyàn tó rà wá inú sitting room mi pẹ̀lú àbúrò ọkọ mi, pẹ̀lú ẹni tó fẹ́ rà á, pẹ̀lú ọkọ mi lájọ jókòó báyìí tí mo sign paper. Mo dẹ̀ ṣe ń sign ẹ̀, wọ́n dẹ̀ ń transfer owó sínú àkáǹtì mi. Inú owó yẹn ni mo fi àǹdẹ̀ lórí rẹ̀. Àwọn èèyàn kan lè tàn ẹ́ o, kó fọwọ́ ra ẹ lórí. Abánidá ò kì í báni débẹ̀. Tó bá lose máa yẹn, one of the best lórí igbá ni. Mò ń sọ fún ẹ, ó mọ̀ pa ó bá wà London ni, one of the best lórí igbá. Tó o bá lose ẹ pẹ́rẹ́, tó o bá regret ẹ, kó pè mí bastard. Èló náà fẹ́ fún ẹ ní autistic child? Èló náà fẹ́ fún ẹ bí? O ò tiẹ̀ ro ńgbà míì, kó ro ibi tẹ́ ti bẹ̀rẹ̀, kó wo nǹkan tó ti ṣe fún ẹ, ibi tó ti gbé ẹ dé láyé, wo ibi tó ti ṣe push ẹ, wo owó tó ti ná sórí ẹ, owó yẹn ṣe ṣe nǹkan rí nílé. O lè sọ pé everything is not money. Ó ló gbá ẹlẹ́ṣẹ̀, ó ṣàlàyé fún mi bó ṣe jáde pé ó gbá ẹlẹ́ṣẹ̀. Kò sọ pé òun ò gbá ẹlẹ́ṣẹ̀, ó níbọ̀ kò kàn ẹ́, ó dẹ̀ kàn ẹ́ nìyẹn. Mi ì sọ pé ó right bó ṣe gbá ẹ, mi ì ló right, honestly, mi ì ló right. Àmọ́ nǹkan kan ló máa fà á, but mi ì sọ pé ó right. Ọ̀bẹ tí wọ́n náà mú kò right, torí pé Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Tó bá gun lọ́bẹ tó bá kú by now, ó ti Ọlọ́run má jẹ́ èèyàn bá yí ara ẹ̀ jẹ́, ó bá yí àwọn ọmọ ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀.
So ìwọ náà, bó ṣe ní pé kó kọ undertaking yẹn, for me, ó fi help ẹni o, because tó bá ti rántí undertaking yẹn, èṣù yẹn ò ní mú ẹ pé kó lọ mọ̀bẹ, torí tó bá mọ̀bẹ tó bá kú, ó ti lọ. Nǹkan tí wọ́n máa wá face nǹkan àtàwọn ọmọ.
No, tẹ̀ ní jẹ́.
You understand? So undertaking yẹn, for me, ó fi help ẹni. One, two, ọkùnrin tó wá sọ fún ẹ pé tó o bá wá sílé, ẹ lọ jọ gbé lábẹ́ òrùlé kan náà, o ò jókòó kó rò pé kí ló ṣẹlẹ̀, kí ni mo ṣe? Èmi lèmi máa sọ fún ọkùnrin pé mi ò lè bá gbé, ọkùnrin ò ní sọ fún mi pé òun ò lè bá mi gbé. O ò rò pé ọkùnrin tó fẹ́ mi, tí mo bí kínní fún, mo bí kejì sí Amẹ́ríkà, mo bí kẹta, ó ti ràn mí lọ́wọ́ báyìí, ó ti ṣe kinní kan báyìí, kí ni nǹkan tó lè ṣẹlẹ̀? Ọ̀rọ̀ tó sọ yẹn kò ṣe ọ̀rọ̀ tó yẹ kó tiẹ̀ máa sọ síta, ọ̀rọ̀ ìbànújẹ́ ni. Torí irú èmi tó sọ sí, tó sọ fẹ́mi, èmi lọ́pọlọ, mo dẹ̀ máa ń lo oúnjẹ mú wo pé ah, ó ga o, kí má yìí tó lè sọ bẹ́ẹ̀. Kò ṣe nǹkan tó yẹ kó máa sọ pọ́kọ ẹ̀ kó sọ rárá, kò ṣe nǹkan tó yẹ kó máa sọ fáwọn èèyàn kó sọ rárá, torí àwọn tó bá sọ fún, tó bá ní ọpọlọ, wọn á láròjinlẹ̀ pé kọkùnrin tó lè sọ wípé ìyá àwọn ọmọ ẹ òun ò lè bá gbé o. Ṣó mọ̀ pé gbogbo nǹkan tó sọ ń sìn, o ò rojọ́ pé bóyá ó ń gbóbìnrin wálé, gbogbo nǹkan tó sọ ń sìn.
No, because
No o.
mo jẹ́yàn tó yẹ pé, yes, the reason why, even from day one, I'm not this kind of person tó yẹ pé.
Nǹkan bàǹtàbàǹtà tó ṣe fún ẹ, o ò acknowledge nínú nǹkan tó kọ. Even kó tiẹ̀ ṣẹ́, kó ṣẹ́ ẹ, ká má rírú ẹ̀ rí, kó bú yẹ, kó bú bàbá ẹ, ìjọ graduation yẹn tó ti ní mark nínú nǹkan tó sún ẹ débi ipò graduation yẹn, ó yẹ kó acknowledge gẹ́gẹ́ bí alálùbáríkà obìnrin. Ó yẹ kó acknowledge. Ó wá ṣe tán now, ó wá ní ó sọ pé gbogbo nǹkan decision tó bá make o, máa dá decision ẹ̀ make o, má ta sí wọn o. Ò dẹ̀ ta sí lóòótọ́ o, gẹ́gẹ́ bí obìnrin akíkanjú tó mọ nǹkan tó ṣe, ó ta sí.
Àbí ó ta sí.
Nígbà tó wá di ọ̀rọ̀ olówó dé, ó wá ń pè pé kó wá sanwó.
Ó wá ní kó wá sanwó.
Imagine kó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin, imagine kó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin kó wá sọrú ọ̀rọ̀ ẹ̀ bá ó rí nǹkan tí ìyàwó mi ṣe lóòótọ́. Èmi ni mo sọ fún pé kó má fọ̀rọ̀ lọ̀ mí o, Gbogbo decision tó bá fẹ́ make, kó make decision yẹn fún rẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ lóòótọ́ o. Àmọ́ nísìnyí ó wá fẹ́ lóòótọ́ kò dẹ̀ ta sí mi, kò ta sí mi, kò ta sí mi lóòótọ́. Ó ta sí owó wá fẹ́ díù o, even kó má tiẹ̀ gbọ́, ẹ fẹ́ kó kúrò nílé yẹn, ẹ̀tọ́ ẹ ní láti ní bó tiẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ pé lóòótọ́ kó ṣe voice note pé lóòótọ́ ó ní pé kí n má bẹ́ẹ̀ sọ ò bọ̀, mo wò ó pé gẹ́gẹ́ bí ọ̀hún tí mo sì ń fẹ́ ni ẹ́, màá sọ fún ẹ àti fẹ́ kó kúrò bí o dẹ̀ tọ́jú voice note yẹn. Irú èyí ní ìsìnkú ní àǹtí Yínká pẹ̀lú bó ṣe sọ pé kí n má bá òun sọ voice note tí mo ṣe sí leléyìí kò sọ̀rọ̀, màá kí ẹ ká màá ṣe ẹ́ ní kàdánsàkà àbí báwo mo ṣe máa kọ sára sí ẹ. Bẹ́ẹ̀ ó
Bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀, ó lọ, ó wá lọ tán, owó wá díù, ó wá fẹ́ kọkùnrin yẹn wá san. Òun use ẹ̀ ní now, òun sọ fọkùnrin yẹn pé ó stupid. So mo dẹ̀ rí pé ó ti rojọ́ fún lágbájá, ó ti rojọ́ fún tàmẹ̀dù, wọ́n wá ń support ẹ̀. Èmi wá sọ fún pé anybody tó bá support ẹ̀, ayé ẹ̀ ló fẹ́ bàjẹ́.
Mi ìròpó sọ fọ́kọ ẹ pé ó mọ̀ nípa school tó ṣe.
No, no, No. That's why I say there's a miss.
Lọ́wọ́ ṣòfin pọ̀ máa accept ẹ.
So ó wá ní
Ṣòfin bẹ́ẹ̀ ọkùnrin tó mú ẹ wá bí tó dẹ̀ èmi ni mo kó àwọn ọmọ mi wá bí.
So ó wá fẹ́ kó máa sanwó ilé. Ìyẹn wá ní well, òun ò lè san, káwọn ọmọ òun wá fóun, òun á look after àwọn ọmọ òun. Ó ní choice, ìsídà kó wà níbí kó máa ṣiṣẹ́, kó máa look after àwọn ọmọ ẹ̀, àbí kó káwọn ọmọ òun wá, òun ọmọ ó dẹ̀ lè look after àwọn ọmọ ẹ̀ lóòótọ́. Ṣé mọ̀, mi really fẹ́ sọ much lórí Facebook. A ní ọ̀rọ̀ tá fẹ́ sọ lálẹ́ lórí TikTok. Mo ní complete voice note tí mo fẹ́ play. Mo dẹ̀ láti play voice note yẹn káwọn èèyàn rí ìwà tí àwọn obìnrin kan máa ń wù, nítorí obìnrin máa ń ní support system. Àbòsí àwọn obìnrin pọ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀, obìnrin máa ń play victim. Tẹ́ bá ti rí ẹkún lójú obìnrin àbí nǹkan kan ṣẹlẹ̀, ẹ kí ń wò pé ọkùnrin tó wà involve nínú kinní yẹn náà, kí ni nǹkan tójú tiẹ̀ náà ti rí bọ̀. Torí obìnrin bóyá bọ́lọ̀ ṣe dání, ẹ wo orú oníbà ẹkùn àti ọmọ àti nǹkan kan. Mo gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn máa sọ, but for me, I have a contrary opinion and I'm going to hear my opinion tomorrow morning. I'm entitled to my opinion. I'm free. Freedom of speech ni. It's not for anybody to take to anything I say. But nǹkan tèmi sọ, tèmi ni tèmi. Nǹkan tèmi feel ni mo máa sọ. So ẹ máa ní à obìnrin kìíní kan, ẹ máa fóbìnrin ní shoulders to cry on, ẹ máa fún wọn ní support system. Ọkùnrin tó wà involve nǹkan, ṣọkùnrin ṣe lé ayé wa ni? Ṣáyé ọkùnrin ni kó bàjẹ́ ni? Ṣáwọn ni kí wọ́n kúkú oró ni? Ẹ worú eléyìí sìn, bó ṣe gbé ọ̀rọ̀ yẹn wá fún mi, tí n bá ní kékí n play voice note yẹn, ilẹ̀ á dàrú. But mo ní, "Give me your husband's number, let me talk to him." Nígbà tó fún mi ní nọ́mbà ọkọ ẹ̀, ó fún mi ní pressure pé ọkọ yẹn dìgbòlugi ni, kò tiẹ̀ ní fún mi láttention, ó ṣe kíní kan, kò ṣe kíní kan. Mo ní, "Just give me the number." Wàláì, mo pe máa yẹn, ẹ̀ẹ̀kan ló gbé. The only question tó béèrè lọ́wọ́ mi ni pé ta ni mí. Mo dẹ̀ explain, mo express ara mi. Ó wá lóun ń ṣiṣẹ́, ó lóun á pè mí padà. Máa yẹn tún pè mí padà. Nígbà tó pè mí padà, mi ò síbẹ̀ láti gbé. Mo wá pè padà. Ó nígbà tó ń pè mí padà, òun fẹ́ kúrò lọ́fíìsì, òun ní time láti bá mi sọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n nísìn òun ti wà níbì kan, òun ò lè bá mi sọ̀rọ̀. Tóun bá délé lálẹ́, òun á pè mí padà. Máa yẹn tún pè mí padà nígbà tó délé lálẹ́ ní past 10. Mo wá gbé kọ́ yẹn. Inú ibi tí máa yẹn ti ń sọ̀rọ̀, mo ń feel pain, mo ń feel pé ó ṣì ìyàwó fẹ́. Ọlọ́run dáríjì mi, mi ò tọrọ irú ìyàwó yẹn fún ọmọ mi ọkùnrin. Mo ń feel pain nínú voice ọkùnrin yẹn. Mo kọ́kọ́ ń feel àwọn owó tó ti waste, tó ti waste. Mo kọ́kọ́ feel àwọn ìrìn àjò tó ti rìn, tó ti rìn, tó ti rìn pẹ̀lú lady yẹn. Irú yẹn ń sìn tó bí lady yẹn ṣe sọ̀rọ̀ fún mi pé ó gbà òun lẹ́sẹ̀ lẹ́nu, ẹnu òun bẹ́jẹ̀. Nínú ọkàn mi, mo mọ̀ pé kò dáa. Níbi side kan ọkàn mi, mo mọ̀ pé kò dáa. Side kan ọkàn mi sọ pé ta ló ń fọ́ lórí torí ẹ̀ ń fọ́ dànù bí òun ṣe wọ̀. Ẹ mọ̀ pé mi ò parọ́. Ọkàn mi kan sọ fún mi pé àkòdì ẹ kó gbà, báwo ló ṣe máa gba ìṣẹ̀lẹ̀ ẹnu tẹnu ẹ máa ṣẹ̀jẹ̀. Ọkàn mi míì sọ fún mi pé ó ń pẹ́ kó tó fọ́ ẹ lórí dànù, nítorí àwọn ìwà tó wù àtàwọn nǹkan tó jáde àti bí ọkùnrin yẹn ṣe ń strive pé kó lè ṣoríire. Ìrìn àjò tí ẹ̀yin obìnrin mi ò rìn nínú ìgbésí ayé yín tí wọ́n ò gbé yín débẹ̀,
Ẹ dé ọ̀dọ̀ ọkùnrin, á dẹ̀ push yín, push yín, push yín, push yín, push yín, á push yín sókè. Tẹ bá ti wá dé, ẹ wá lẹ arrive, ẹ dẹ̀ fẹ́ ṣoríire, ẹ dẹ̀ fẹ́ lálùyọ, ẹ dẹ̀ fẹ́ kí ẹ lálùbáríkà láyé. Kò possible, kò possible. Bí ọmọ tó bá bí, tó bá ṣọ́ra gan, wàá fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn, wàá fi ra lára. Ọmọ yẹn gan lè máa slow, kó máa rìn bí ìgbín, kó má làlùyọ láyé. Fún gbogbo ẹ̀yin obìnrin tẹ máa ń fi pé ọwọ́ yín ti tẹ̀kù idà, ẹ fẹ́ béèrè ikú tó pa bàbá mi, tó pa bàbá yín. Ẹ rántí gbogbo bí àwọn obìnrin kan wà tí jẹ́ pé a lè jókòó ká wọn ò lè béèrè lọ́wọ́ ọkùnrin pé kí ni nǹkan tó ṣe tó fi add value sí life mi. But ọkùnrin rán ẹ láti wá ṣe masters méjì nílùú òyìnbó, ó dẹ̀ sanwó, ó sanwó ilé, ó ń ṣẹ́ owó láti ìlú, láti Nàìjíríà, ó ń ṣe síbí. Ọkùnrin yẹn wá ní, ó wá ní tó bá ti fẹ́ ṣe nǹkan, má dá sí mi o, má gbàjẹ́ nítorí ẹ̀, má gbà àjẹ́ nítorí ọkùnrin yẹn pé kínú ẹ̀ lè yọ sí mi, má gbà àjẹ́ nítorí ẹ̀ kínú ẹ̀ lè yọ sí mi. Ìwọ náà wá ṣe, ó ní kó má involve, ìwọ náà ò involve. Ó wá di pé owó ilé ẹ̀ due, ó wá ní kó wá san. That means pé olórí tọkùnrin yẹn bá san gan, bàbá ńlá olórí burúkú tó ti fi pátá gba lórí ni. Nítorí pé n tó ti máa ń wọ̀, nítorí pé nǹkan tó ti máa ń wà nínú ọkùnrin, ọ̀nà àwọn obìnrin, wípé ọkùnrin is meant láti jìyà, láti fara jìyà fáwọn, láti sanwó ilé àwọn, láti san owó school àwọn. In tó máa ń wà nínú gbogbo ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tọkọ bá ní pé kó má bá òun sọ̀rọ̀, ta ni ẹ́ tó lè máa rá bàbà fún ọkùnrin tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀? Ẹ jọ wà nínú ilé, ìwọ kọ́ ló kọ́lé, òun ló ní ilé, ló ń sanwó ilé, ló ń sanwó school, ló ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, wá ní kó má bá òun sọ̀rọ̀. Ta ló ń rá bàbà tó ń bẹ̀bẹ̀? Ta ló ń lọ extra mile pé ẹ gbà mí, ta yé òun tán o, ẹ wá bá mi bẹ̀ o, bí ò ṣe wọ? Ẹ̀yin náà wá fẹ́ kágbá ẹ ní nǹkan kan, kò sí nǹkan kan tẹ́ ẹ̀ ń ṣe o. Irú èèyàn ń sìn, ó ṣì ń padà bọ̀ wá bá ọkùnrin yẹn wá bẹ̀ pé kó bẹ́ẹ̀ sanwó ilé, ṣùgbọ́n ó ní kó má kárí ọ̀hún àlọ́. Ta ló ń pe ìyá ọkùnrin yẹn? Ta ló ń pe bàbá ẹ̀? Ta ló ń pe ẹbí àti ọ̀rẹ́ pé ẹ bá mi bẹ̀ lágbájá, ẹ máa bá mi bẹ̀? Ìjọ tí kinní ṣẹlẹ̀ ń bìbà ọ̀rọ̀ Séráfù ṣe ọ̀pọ̀ ọlá mi, bàbá aládùúrà ni bàbá ẹ̀. Nǹkan tí mo fojú àwọn ọ̀rẹ́ ẹ̀ rí lórí pé torí ọlá yarí tó bínú gidi, ẹ máa rò bóyá ìgbà, ẹ máa rò bóyá ìgbà ẹ tẹ̀ ní sọ pé Yínká TNT mò ń bẹ̀bẹ̀ káàkiri ni. Ah, pé he, kí ni kí leléyìí? Téèyàn bá tiẹ̀ fẹ́ jà, má bẹ̀bẹ̀, kò ń ṣe lórí ìyẹn. Tó bá ti mọ̀ pé ó mess up, any length ló lè lọ láti bẹ̀bẹ̀. Jẹ́ kí wọ́n pè ẹ́ ní ọ̀dẹ̀. Àwọn ọ̀rẹ́ tó bá lè bẹ̀bẹ̀, jẹ́ kó bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Àwọn ẹbí tó bá lè bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, jẹ́ kó bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Àwọn ará tó bá lè bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, jẹ́ kó bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Tó bá ti mọ̀ pé ó mess up sọ́kùnrin, even kó má ṣẹ́ gan bọ̀, kó jẹ́ ẹni tó jẹ́ wípé ó ń ṣe dáadáa, tó dẹ̀ mọ̀ pé ilé ìwà responsible, kó rí pé ó tiẹ̀ change sí ẹ, ẹ̀tọ́ ẹ ní láti mọ̀ pé kí ni mo ṣe fún tó fi change. Bọ̀ ìgbéraga ti bà yí ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá mọ story yìí, nǹkan tí mo fi bá ọmọ yìí sọ̀rọ̀, mi lè play gbogbo ẹ̀ tán ni. Ó ní kí bá àwọn bẹ̀, mo ní mi ò ní bá bẹ̀bẹ̀ o. Ó ní kó lọ bẹ ọkọ ẹ̀, kó tiẹ̀ lọ máa sunkún, kó lọ máa send voice note, kó tiẹ̀ lọ máa bẹ̀ ẹ́ ná. Tó bá ti wá bẹ̀ dé stage kan, èmi fúnra mi màá ṣẹ̀ṣẹ̀ wá pè. For now, mi ní pé máa yẹn, torí mi ò lè ní ọmọ ọkùnrin kọ́mọ ọkùnrin tèmi go through nǹkan tí máa yẹn go through. Irọ́. Mo sọ fún yín pé nǹkan tí ìyá mi ṣe òun lèmi ń jẹ. Èmi náà fẹ́ kọ́mọ mi ṣe nǹkan, kó jẹ nǹkan tí mo bá ṣe. Téèyàn bá sọ pé kò sẹ́san, irọ́ ni, ẹ̀san wà, ẹ̀san wà. You cannot be treating a man like a stupid kini, kò máa treat wọn bí rag, kò expect pé kó máa treat wọn bí queen. No. Ẹ jẹ́ ká kó àbòsí kúrò. Àbòsí tó wà láwùjọ ti pọ̀ jù. Ẹ jẹ́ káwọn ọkùnrin yìí náà, wọn kì í ṣe wèrè. Àbòsí tó wà láwùjọ ti pọ̀ jù. Tóbìnrin kan bá ti sunkún wá báyìí, tó ti ṣe kí gbogbo obìnrin tó kọ ara round, wọ́n wá kọjú sọ́kùnrin yẹn, wọ́n á máa wọ ọkùnrin yẹn. Ẹ mọ nǹkan táwọn ọkùnrin yẹn gan máa ń go through nínú ilé. Àwa ní support system now. Èmi gangan bí mo ṣe wà, mo mọ a lot of people tí mo ń fún ní support aṣobìnrin àṣìṣe mi, tí màá dẹ̀ rí àwọn nǹkan báyìí tí màá pé but màá support. Wọ́n àwọn obìnrin ní support system. Máa play voice note kan lálẹ́, kẹ́ wo nǹkan tí ọmọbìnrin yẹn fojú bọ̀bọ́ yẹn rí. Òun dẹ̀ ló ní kí bọ̀bọ́ yẹn máa bọ̀ ń bí. Kẹ́ wo nǹkan tó fojú ẹ̀ rí, pé tó bá jẹ́ pẹ̀yìn ní kọ́.
Tó bá jẹ́ yín ní ńkọ́, ẹ̀yin èmi à frustrate ọkùnrin débi pé ó máa gbọ́wọ́, máa lù ú. Ẹ ní sọ nǹkan tẹ́ ṣe o. You beat me, beat me ni. Ẹ ní sọ nǹkan tẹ́ ṣe. Àmọ́ pé àwọn ọkùnrin kan wà tẹ́ pé wèrè ni wọ́n o, dìgbòlugi ni wọ́n, wọ́n máa ń frustrate obìnrin. But àwọn kan wà tẹ́ pé wọ́n gentle, wọn ò deserve nǹkan tí wọ́n ń rí lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù, ẹjọ́ dalẹ̀. Tó bá di alẹ́, á pàdé lórí TikTok. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ó dàbọ̀. Ládàlẹ́ máa play voice note yẹn. Ó gùn díẹ̀ o, 38 minutes ni o, but mo fẹ́ kẹ́yìn gbọ́ nǹkan tí irú ọmọkùnrin yẹn tó go through. Tẹ́ bá tí àwọn ọkùnrin bá dẹ̀ ń sọ àwọn nǹkan tí ojú wọn ń rí, nítorí ẹ̀ náà ṣe love me, because mo fún wọn ní platform láti sọ̀rọ̀ síta. Mo fún wọn ní platform láti sọ̀rọ̀ síta. Ẹ̀yin society ẹ̀ fẹ́ gbúrò wọn. Obìnrin, èmi ò lè ṣe women supporting women, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò gbádùn. Ń dàbọ̀.